Sọ́jà torí bó bá sọ kò sọ́jà ó lè bá ara.
Ó ga o, èyí náà tẹ̀ ti dá ká tẹ́sẹ̀ lẹ́sẹ̀ báyìí ká máa wo tẹlifíṣàn. Ìyẹn ti dọwọ́, ó ti di kábòbí ẹni. Ẹgbọ́n náà Jọládé, ayé ló ń ṣe ẹni àbí wọ́n ló ń ṣayé tó ò tiẹ̀ ní ọpọlọ rárá, tó ò lórí tó ò rò, ojókòó kalẹ̀ òun wo tẹlifíṣàn. Ẹgbẹ́ ẹ mélòó ló ń rí nínú ilé báyìí tó jẹ́ káró dẹ́dẹ́ kágbà dẹ́dẹ́ ká máa wo tẹlifíṣàn ló kọ́? Ẹni bá rí ẹ báyìí sí á ní kò sí bó ti jẹ tí ẹ kúrò náà. Níbo ló ti ń rówó tó fi ń dán tó ń ṣerun báyìí? Kó má jẹ́ pé o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Ṣó kéré ju ọmọ tó yẹ kí òbí ti bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ? Ó kéré ju ọmọ tó ń bọ̀ yẹ ẹ̀. Ìyá Símíyá nìyẹn. Símíyá ọdún 2 gbáko ló gbà lọ́wọ́ ẹ̀. Tí obìnrin yẹn bá kẹnu bọ̀rọ̀ yìí tí Símíyá ń ṣe fún un, á dàbí kí n bú sẹ́kún. Béèyàn bá fi ọmọ wọ́mọ á lù kan pa. Kí ló ń ṣe ò lójútì? Ẹ̀dá tí ò bá lójútì báyìí ojú kan ní ìbá ní. Ẹ́ ò rórí ẹ láti wá nǹkan kan ṣe. Ebi ń pa mí. Bẹ́ẹ̀ kì í ṣe pé mi náà ò lè ṣiṣẹ́. Ṣé o ti kẹ́ ẹ gbà mí? O fẹ́ fi mí lẹ̀ sórí ìdúró wọlé.
Mami, ẹ dìde. Ẹ dìde kẹ́ mọ́ mi, ẹ dìde. Ìwọ Ọlọ́run, kò ń ṣe lásìkò yìí màmí, ẹjọ́ tó lọ Ọlọ́run. Mo fún lóun bá bẹ yín, ẹ ṣàánú mi. Mo jẹ́ ní kò yẹ kẹ́ máa lọ sí hospital ẹ lẹ́ẹ̀ lọ. Ẹ wo bẹ ṣe ń gbọ́n tẹ́ mi sókè mi sílẹ̀. Mami, ẹ dìde. Mo dáràn. Kò ń ṣe lásìkò yìí o, màmí, ẹ má ṣe báyìí fún mi o. Mo gbé. Lọ́run ṣàánú mi o. Ẹ lọ́rẹ̀ẹ́.
Níbi tí mo ti ń bá ẹ sọ̀rọ̀, mi ò ṣe bẹ́ẹ̀ fún ìyá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọlọ́kẹ̀ mi tójú ọ̀run lọ ni.
No, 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 calm down, calm down. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ nígbà wo ló bẹ̀rẹ̀?
Wo kò tiẹ̀ yé mi bó ṣe ń ṣe màmí rárá. Wọ́n kàn ń gbọ́n ni wọ́n mí sókè mi sílẹ̀. Wọ́n lè fẹ́ lọ sọ́spítù bọ́ tí bá ti drop sí fẹ́ máa gbọ́n lọ sọ́spítù ni. Jọ́bù ló wà. Tí bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ yìí kò bá kọ́bọ̀ mọ́ mi lọ́wọ́ rárá, mi ò lówó kan lọ́wọ́. Ó dáa, ó ṣe ọ̀rẹ́ mi, ó ṣe. Màmá gbé wọn lọ báyìí báyìí. Ó ṣe gan.
Àti ta ni ta ni sẹ́?
Mú jèrè ní ó nára mọ́ mi òun ìyá.
Ìgbà wo ló bẹ̀rẹ̀?
Ẹ wo mú bọ̀.
Ìgbà wo ló ti bẹ̀rẹ̀?
Ẹ wo mú bọ̀.
Ẹ má bá mi kí o, bá mi kí má pẹ́ o. Ó bínú wọlé lọ. Bí ò bá jẹ́ pé wọ́n pè náà ṣèbí bó ṣe fi mílẹ̀ sórí ìdúró nìyẹn. Àmọ́ màá jẹ́ kó gbà pé kíjìpá kì í ṣàwọ̀ ṣòtìgbọ́. Màá sọ fún ẹ pé mi ni mo bí ẹ. Ìwọ ọmọ ìranù, ọmọkọ́mọ. Ọmọkọ́mọ.
Ah, my dear.
Oh, yes, sir.
Mo fẹ́ máa lọ sí ọ̀dọ̀ mọ́mí ọ̀rẹ́ mi tí mo ní wọ́n wà lọ́sibítù para wọn ọ̀yà. Mo ní kí n dágbére fún ẹ náà ni.
Oh, yeah, ó sọ bẹ́ẹ̀ lóòótọ́.
Okay.
Ok, kí ni nǹkan tó ṣe wọ́n gan?
Ẹ wọ́n sick gan, so ó dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ ọ̀rẹ́ mi. Èmi kàn fẹ́ yọjú tí wọ́n ní kí n lè help wọn financially, anything tó bá need. Òun mo ní kí n ṣàlàyé fún ẹ.
Ó kò ló ṣe kí ni?
Mo ní kí n lè help wọn financially. Kò sí owó lọ́wọ́ ọ̀rẹ́ mi, ṣebí wọ́n náà mọ̀.
Oh, I see.
Mọ́mí ẹ̀ dẹ̀ sick gan.
I see.
Okay. Jẹ́ tètè máa lọ kí n má bàa pẹ́ kí n tó dé.
Wá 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 wá. Kí bẹ́ẹ̀ mi lọ kọ ẹ̀ tó bá dágbére fún mi kò ń ṣe kúkú máa bẹ̀ náà.
Kí ló tún ṣẹlẹ̀?
Ṣé wọ́n bá mi ju báàgì ẹ ni?
Mi ì lè bẹ́ẹ̀ dùn o.
Ọkọ ẹ̀kọ́ ni mo jẹ́ ni.
Ah, you are right, but ó kàn yà mí lẹ́nu ni.
Bí báàgì ẹ wá, àní láburú, wọ́n máa lọ sìn, wọ́n á ṣe stop and search, wọ́n á bá nǹkan tó yẹ kó bá nínú báàgì ẹ. I'm just a very careful husband. Bẹ́ẹ̀ kò ní pẹ́ débẹ̀, wọ́n á lọ kó nǹkan tó yẹ kó wọ́n máa wọ́n arrest ẹ̀, wọ́n á ń pè mí.
Mi kò pọ̀ síbẹ̀. Normal stuff. Kí ló ṣẹlẹ̀?
Ó fẹ́ lọ ra lẹ̀ ni.
Ilẹ̀ bíi ti báwo? Wọ́n admit mọ́mí ọ̀rẹ́ mi sí hospital náà, wọ́n máa sanwó bed space yẹn amongst other things wọ́n tún need. Ògùn ṣì wà ń bẹ abẹ́rẹ́ wọn tí ìgbà kankan.
Ìkà mà ni ẹ́ o, ìkà mà ni ẹ́ o, ló wá ń kó adúrú owó yìí lọ fún àgbàlagbà tó síìkì, tó síìkì.
Ọlọ́run má ṣe é lápá. Gbà.
Kí ni kí n fi ṣe?
Gbà.
Kí ni kí n fi 2,000 ṣe?
Tí àgbàlagbà bá sick láyé yìí, kò sí nǹkan méjì tó need, antibiotics ni, tetracycline àti Flagyl, fi paracetamol gbàǹdì. Tó bá pọ̀ jù tá àríwá àrí vitamin C, wọ́n á wà alright.
Ṣé nǹkan tó fẹ́ gbogbo ₦2,000 ni?
Ó ti pọ̀ jù gan.
Bóyá kí n kúkú má lọ.
Kó má lọ.
Ó better kí n má lọ. Kí ni fẹ́ fi 2,000? Kí ló fẹ́ fi two láyé ìsìn táwa? Kí ló fẹ́ fi ₦2,000 ṣe?
Ó wà òkè kúrà. Padà sókè. Fẹ̀kàntẹ́lẹ̀ ọ̀kan mi ò ní kó lọ. Padà sókè. 50,000. Bàbá àgìjẹ́. 50,000. Àgbàlagbà tó sick. Ah!
Mo jèrè! Mo jèrè!
Mami ti kú. Mami ti kú. Mami ti kú. Mami ti kú.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ìkọ̀kọ̀ ò ṣe wọ́n. Wọ́n kàn ní láàárọ̀ yìí, wọ́n ní òtútù bá wọn. Mo lè ní kọ́ ẹ̀ka lọ sọ́sìpìtì, wọ́n ta kó wọ́n láwọn lọ sọ́sìpìtì. Mami ti padà kú. Alábàárọ̀ mi, jáde mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́wọ́ bá o. Wọ́n wá bá mi jí wọn. Bí ẹ̀kọ́ bá mi jí wọn.
Níbo ni
Wọ́n wà lọ́wọ́ mi. Wọ́n wà mí o.
Hello, MJ. What's up? Ah! Ah! Wọ́n fi ṣe kí ni? Ah! Yeah, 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 yeah. Ah, yeah. Ah, oh, ọ̀rẹ́ mi jọ̀ọ́, take heart, please. Máa yọjú sí ẹ láìpẹ́ yìí. Ah, ah, ó mà ṣe o. Mọ́mí.
Mo rí ta ló kú? Mọ́mì wo ló kú? Mọ́mì wo ló kú?
Mọ́mí àwọn tó fẹ́ lọ bá lé tó yẹ kí n lọ. Òun ló ti kú yẹn, ó ti pààyàn níyà. Ṣó ti ní sí sójú ẹ̀ sì mọ́?
Wá wá wá, dúdú. Mo ní ṣé kò ń ṣe ìyá ọ̀rẹ́ ẹ̀ tó fẹ́ lọ bá, tó fẹ́ lọ kó fún lókun?
Òun ni, àwọn ni, ó dẹ̀ ti pa wọ́n sí, sójú ẹ̀ ti mọ́.
Ọlọ́run, Ọlọ́run, mo máa dúpẹ́ o.
Sójú ẹ̀ ti mọ́.
Ẹlẹ́dàá mi, mo ń sọ náà, I'm always in the spirit. Ṣó ti ní sìn? Nǹkan tó yẹ kí inú ẹ̀ máa dùn sí, kó má pòfo ọ̀nà méjì. You see? Ká pé mo ti jẹ́ kó lọ kó 50,000 naira fún mọ́ ẹ̀ àti 50,000 àti ìyá wà lose àwọn méjèèjì.
You must be out of your mind. You must be out of your mind and you're very heartless. You're a very heartless man.
Hey, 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 you are talking to me. You are talking to me. Orí mi dẹ́ pé mo mẹ̀tọ́. No problem. Lọ ṣe last respect. Lọ pay last respect. Oh, important. At this point, you can go with 5,000.
You are definitely out of your mind. You are out of your mind. Èèyàn burúkú dẹ̀ ni ẹ́. Ó wà alright, wọ́n ti get ẹ̀ gidi. Ó wà alright. Ṣé ìyá rẹ̀ ti kún sí ojú ẹ̀ ti mọ́? Ká ló fún mi lówó tó yẹ kí n lọ síbẹ̀. Lákòókò òbú nǹkan tó yẹ kó administer fún ìyá yẹn. Ká lọ fún ìyá yẹn ní bí ìyá yẹn ò bá máa kú.
Má tanra ẹ, má tanra ẹ. Wọ́n lò fún wọn, lò fún ìyá yẹn ti ready àti kú.
Keep your money, I don't need it. Wo, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Tẹ́ni tó dé la rí, àti mọ̀ tẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀ ni.
Padà, ìyá mi ò ní kú.
Okay.
Ìyá tèmi ò ní kú.
Okay.
Kí ló sọ yẹn?
Mo ti gbọ́, kò sí wàhálà, kò sí wàhálà.
Sọ́kùsọ wo nìyẹn?
Ṣùgbọ́n àwọn tó kú yẹn, ó wù ọ̀kan kú ni. Death is inevitable. Kó bó fẹ́ kó kọ̀, èèyàn máa kú ṣáà ní ọjọ́ kan. Mo ti gbọ́.
Ìyá mi ò ní kú.
Okay, kò sí. Mo ti gbọ́.
Mọ́mì mi ò lè kú. Ọ̀jẹ̀ òpònú tó yẹ kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó fẹ́ waste 50,000. Ìyá kú, àtúnṣowó nù. Idiot.
Mi kan lè o. Náà wá yé yìn báyìí, yìn báyìí, garawo epo kan ni. Ìrònú dẹ̀ rèé, ìrònú ló ń fa kéèyàn máa ṣe hùn hùn. Ìrònú yóò dẹ̀ bá àgọ́ ara mu, iṣẹ́ burúkú ló ń ṣe lágọ̀ọ́ ara, àìsàn burúkú ló ń dá sára. Ọlọ́run dẹ̀ ní jẹ́ ń rógun àìsàn. Ká tiẹ̀ tún dúpẹ́, ká dúpẹ́. Ṣé bí ìyá ẹ̀ ló kú kì í ṣóhun? Ó ìyá ẹ̀ ló kú fún sí. Gbogbo àdúrà tàbí amọ̀ ayé dẹ̀ ń gbà láyé yìí ni pé ká má fojú sunkún ọmọ, ká dàgbà kọ́mọ ẹni gbẹ̀yìn ẹni. Tó bá la jẹ́ pé ọmọ yẹn ló kú tí ìyá yẹn wà láyé, nǹkan tá ìwé ìkọlà wọn máa sọ, irú àyẹ̀wò nìyá yẹn ò bá wà báyìí. Àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ àmọ́ kí wàá ní ètò tí wọ́n ṣe láti sìnkú?
Ó màmí, òun tí really ṣètò púpọ̀ o. A kàn ń rò pé ká pa àwọn èèyàn tá a mọ̀. A dẹ̀ mọ̀ èèyàn gan. So èèyàn dẹ̀ máa ń fẹ́yàn mímọ̀ ṣọ̀rọ̀ ni. Òun la fi rò pé ká pe left, ká pe right, a ṣáà rí solution kan ṣá.
Bẹ́ẹ̀ ni, ìyẹn àwọn fámìlì ìyá yẹn kọ́ lẹ ti pè yẹn.
Àwọn family ìyàwó, mo ní àwọn ọ̀rẹ́ wa bí àwọn chief. Alọ́rẹ̀ẹ́ gan náà, àwọn chief, àwọn ọ̀rẹ́ chief, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ chief, wọ́n ṣàpọ̀ bẹ́ẹ̀ yẹn ṣá.
Oríṣiríṣi. Ìyá yẹn ò ní kò ní fámìlì rárá, àbáwọn tí ìtọ́jọ́ rẹ̀ yín.
Mọ́mí ẹ dé.
Ó tọrọ bí sọkúsọ ni ń gbọ́dọ̀ wọn ṣìfọ̀ rẹ̀ ti yín níta lẹ́ẹ̀pẹ̀. Ṣé ìyá kò ní ìdílé, ìyá kò ní ìdílé bàbá?
Mọ́mí, anybody lè lọ́rẹ̀ẹ́, ọ̀rẹ́ lọ̀rẹ́ ń jẹ́.
Ó ti dá, ó ti dá. Àníkájá ti sìnkú, ẹni sìnkú ló ẹni palẹ̀ òkú mọ́, òun ló máa sìnkú. Àbí kí náà Yorùbá tẹ̀ ṣe ń pa lówe? Ó ti dá, kó sáré ẹ gírí o, kó dẹ̀ sọ fún rẹ pé kó má ro ìyá ẹ̀ ní o. Èmi bá dúpẹ́ o, alhamdulilayi.
Ẹ màmí, tó bá ṣe díẹ̀ ń sìn, máa kó àwọn èrò díẹ̀, máa lọ bá. Ẹ mọ̀ pé òun nìkan ló dá wà.
Ó dábẹ́.
Èmi dẹ̀ nìkan lọ̀rẹ́ ẹ̀. So a máa lọ wá bá ṣe máa ṣètò ẹ̀. Èní dẹ̀ làwọn chief sọ pé àwọn ń bọ̀. So anything tó bá fẹ́ fún wa, a mọ̀ bá ṣe máa organize àwọn nǹkan tá a bá fẹ́ organize, a dẹ̀ ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ìyẹn náà dá, ìyẹn náà dá, ó dá bẹ́ẹ̀.
Màmí, ṣe dáná.
Wọ́n máa dáná, wọn bá ná tí mo dá tẹnu mi nígbà tó pé òun ronú lọ́wọ́ kò lè lọ lẹ́nu ẹ̀. Èmi ṣe é ṣe wọn bá eré ni mo ṣe o. Mo jẹ oúnjẹ díẹ̀ kù fún ẹ.
Ẹ ṣe dára ẹ.
Ẹ kó lọ jẹ.
Ẹ ṣe.
Pẹ̀lẹ́. Ẹ ṣe pọ̀. Mo máa ṣe àwọn ọmọ ilé ọmọ rádaràda. Ọ̀rọ̀ ìṣe ibùdó bá a ṣe rí. Ó jẹ́ bí ìyá yẹn. Bí ìyá yẹn bá tẹ́ẹ̀fì tó gbogbo ẹbí ìyá ìṣe ibùdó ẹ̀ bá ṣe rí ní àrìnkáńjà bàtà tó ń rìn kiri rìn òṣì lẹ́sẹ̀ àti rí kporo ọmọ ṣìfù náà lára ebi pípa iná ní nínú ilé.
Ẹkún tó ń sun yẹn kọ́ ló máa ní kẹ́ni tó ti kú kó jí padà o.
Àbí o?
Àtẹ̀lé ní kò dùn yẹn torí ẹ̀ẹ́n tó bá ní kò dùn yẹn kó mú ìyá tẹ̀ náà kó lù pa.
Àbí?
But then ẹkún tó ń sun yẹn kò dá nǹkan kan. Bá a ṣe fẹ́ ṣe ọ̀rọ̀ kù òní ká sọ báyà báwo.
Orí sọ, ọ̀rẹ́ mi, orí sọ. I don't know. Èmi ò tiẹ̀ mọ ohun tó fà á tí mo jèrè fi ń sunkún àsundàkẹ́ báyìí. Kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ pé ó gbẹ̀yìn arúgbó ẹ̀. Kì í ṣe pé màmá ò dàgbà díẹ̀ náà, but kò sẹ́ni tó máa ń kò ní kí àwọn òbí òun kan fàyè lẹ̀ lọ náà ni. But gbogbo wa la mọ̀ pé àti dàgbàdà ikú. Ọlọ́run ò ní ṣe é lọ́mọ ló kú òsì ńlẹ̀ o. Ah, ṣé wíwín ipò àbá ìrówó rà? Ó jẹ́ yà á nájú ẹnu ká mọ ohun tó kù tá a máa ṣe. Because tí òkú èèyàn bá kú báyìí, èyí tèmi rò pé èèyàn máa ń rò tán bá ń sunkún ni pé báwo mo ṣe fẹ́ ṣòkú, báwo mo ṣe fẹ́ ṣe jọ́ 8, báwo mo ṣe fẹ́ ṣe 40 days, báwo mo ṣe fẹ́ ṣe gbogbo. Ò dẹ̀ ní problem lórí yẹn. Listen, wò mí, ẹ ti mọ̀ wá, ẹ ti mọ̀ wá ná. Ah ah, mo jèrè. Ẹ béèrè lọ́wọ́ Jọládé tó mú ẹ mọ̀ wá. Ó mọ̀ pé kò sí dull moment lọ́rọ̀ tiwa. No, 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 ó gbọ́dọ̀ sunkún. Ẹ tí ẹ̀já kọ́ bẹ̀rẹ̀ báyìí. Lórúkọ mi àti company mi, máa fún ẹ ní ₦5 million.
Sá.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà.
No, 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 I need àti dúpẹ́. And apart from that, lórúkọ èmi gangan personally àti family mi, máa fún ẹ ní another 1.5 million.
Ah, Ẹ ṣé gan sir o, ẹ ṣé sir, mo really appreciate it sir, I appreciate it gan sir.
All together ó jẹ́ ₦6.5 million.
Kémi náà kí Ọ̀túnba lẹ́yìn.
Dandan nìyẹn.
Mo máa ní kó wá gbé mọ́tò tó bá ti wọ̀n ẹ́ ní company lọ́la, kí ọ̀rẹ́ ẹ̀ sìn ẹ́ wá. So tó bá ti wọ̀n ẹ́ ní kó wá gbé ń bẹ̀, so kó lè fi run around.
Mọ́tò tó bá ti wù.
Tó bá ti wọ̀n. And then tó bá ti parí gbogbo ètò yìí náà, kí wọ́n náà máa lò ó.
Ọlọ́run yọ ẹ́. Mo rò pé o fẹ́ ní kó dá padà tó bá ti ṣètò tán.
Mi ò ní tó dá padà.
Èyí tó bá wù yín ní kẹ́ náwó sí ń bẹ̀ o. Ẹ ṣáà mọ̀ pé káàdì là ní. So ẹ náwó sí tó wù yín àǹtí jẹ́ ní for life.
Ẹ ṣé gan sir.
Ó ti jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Ọ̀túnba, ẹ jẹ́ kí èmi tètè máa lọ. A máa ẹ mo fẹ́ máa lọ.
Ó o ti fẹ́ máa lọ. Ó kàn sáré yà ń bí mi, ó ń lọ bí kan.
Màá tún máa yọjú sí ẹ. Ọ̀túnba,
Ẹ ṣé gan sir, Ọlọ́run túbọ̀
All right.
a máa yá o.
Èmi á yìí jókòó, màá yìí jókòó tí wọ́n
máa ràn yín lọ́wọ́ sir. Ẹ ṣé sir.
Ok.
díẹ̀.
Àáyá rọ̀lẹ́.
All right.
Ó dàbọ̀ sir. Ẹ ṣé sir.
Wo bí bó ṣe jẹ́ nìyẹn. Tí ò bá wá tún wá rí i pé ó tún yẹ kù síbì kan tó yìí kù díẹ̀ káàtó, jẹ́ ká gbọ́. Èmi ò láì bó ṣe ń sùn.
Ẹ kú ìjókòó.
Ah, ọ̀rẹ́,
Ọ̀túnba, báwo ni?
àdè tí ń retí ẹ̀. Ó ti pàdé bọ̀bọ́ lọ́nà, ó ṣe ìdílé ni.
Mo pàdé ẹ̀, ó sọ pé òun ti wà bí ó ṣe dé.
Àwọn tí wà ń bí ó dẹ̀ ti.
Bọ́ kí ló fa ikú mọ́mì?
Kí ló ń béèrè? Ikú náà ni, wọ́n kú náà ni.
Ẹ bóyá wọ́n.
Àbí kí ló ń fa? Ikú máa mú nǹkan kan dání ọ̀rẹ́, fi gbogbo story sílẹ̀. Èyí tó máa fi ṣòkú láti ń promise wọn látàárọ̀ sọtẹnu ẹ̀. Dá àwọn ọmọdé jẹ́ kó rẹ́rìn-ín, má jẹ́ ó sunkún mọ́.
Mo ti gbọ́.
Jẹ́ kó rẹ́rìn-ín.
Ẹ ṣé wọ́n ti domi síwájú?
Of course, I will trust me.
Mo trust ẹ bẹ́ẹ̀.
All together, 6.5 million ni mo fẹ́ transfer account ẹ̀ nísìn. At least for now.
6.5 million.
Kí ló ń ṣe òde? Ó máa gbé wá èdè, kò sí ní tá mú wáyé o. Kò sí ní tá mú wáyé, kò sí ní tá máa mú lọ o.
Ẹ Ọ̀túnba.
Gbogbo wa la mọ̀ pé ìwọ ló lówó ju gbogbo wa lọ.
Ẹ Ọ̀túnba, mo mọ̀ pé business mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ń shake.
Ah, òde pẹ̀lú story.
Mi ò ní rò bíi pé mo lè ṣètò.
Ó dá ṣe yìí tágbára ẹ̀ bá ká. Àbí? Ah, ọ̀rẹ́ wa làwọn ọmọdé yìí náà.
Ok, màá fún ọ ₦2 million. Ṣé wà ok?
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ gbà bẹ́ẹ̀. But ó fún wọn níyẹn kan fi ṣe gbogbo ikú ni o. Òun láti tún promise after ilé ìwà tún fún ní nǹkan.
Ok.
Ṣèlérí iwájú Ọlọ́run níwà fún ní nǹkan sí.
Ẹ màá fún yín, ẹ má worry, ẹ má worry, ẹ fọkàn.
Àbọ̀lówó ni ẹ̀ náà. Ẹ wọ ẹ fọkànbalẹ̀, òun láti fún yín sí, kò sí wàhálà. Òun láti rẹ́rìn-ín. Ọmọ olóòkú dà kò wówó lọ́mọ́, owó ti dé, ọ̀hún wówó lọ́mọ́, owó ti dé.
Wọ́n ti wó lọ. Owó ti ya pia lọ́lọ́rẹ́ mi, Ọ̀túnba one.
That's it. Kò sí wàhálà. So ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé wàá fún mi ní account details ẹ?
Bẹ́ẹ̀ ni sir, mo wà lọ́wọ́ mi, mo ní account details ẹ̀ lọ́wọ́.
Okay.
Ọ̀rẹ́ mi, máa bínú, mo ṣáà ti bẹ̀ Ọlọ́run kan ṣé pé mi ìmọ̀ mọ̀ wá ń jọ yẹn. Àwọn family bàbá ẹ̀ wọ́n ṣe nǹkan, wọ́n náà lè ti mọ̀ pé automatically ọ̀dọ̀ àwọn in-laws mi ni màá lọ. Wá dẹ̀ máa wò, mo gbìyànjú títí jọ ẹ̀ pé tí má ṣe tán lọ́dọ̀ òun àmà wá sọ́dọ̀ ẹ̀, but kò work out ní màá bínú.
Kò sí wàhálà, ìyẹn ti kọjá. Mo ṣáà dúpẹ́ fọlọ́run, gbogbo nǹkan ló lọ dáadáa.
Ah, Olùwà ṣe, how was it turn out?
A dúpẹ́ fún gbogbo àwọn tó wá kí wa, ayọ̀ ló bá dé.
Ah, irọ́ jọ, ṣó turn out yẹn pọ̀ gan ni?
Mi ìrírú ẹ̀ rí. Tẹ́lẹ̀ mo máa ń rò pé mo mọ̀yàn, lóòótọ́ mo mọ̀yàn, àmọ́ mi ò mọ bí wọ́n ṣe lówó tó. Òkú mọ́mì mi ló jẹ́ kí n mọ̀ pé wọ́n lówó gan-an. Èyí tó wá jọ mí lójú jù nú ẹ̀ ni Chief Badmus, rántí.
Ah, tí bá ní ah, mo rántí ẹ̀.
Tí máa sọ pé kò lè fi 5,000 ẹ̀ báyìí Báyọ̀ ṣeré.
Mo rántí ẹ̀ dáadáa.
Ìgbà tí mò ń bọ̀ lọ́dún ẹ̀ ń sìn ni mo rí àlàtẹ̀. Gẹ́ẹ̀sì yẹn tó fún mi.
Ẹ lò fún ẹ.
₦2 million.
Kí ló sọ́sìn?
My dear, ṣé bóun sùn tẹ́lẹ̀ ni?
Mi ò sùn. Kí ni nǹkan tó sọ́nsìn? Olóyè kan fún ẹ lówó kan.
Ó ń fún ₦2 million fún owó òkú màmá ẹ̀ tó kú.
₦2 million. Kí ló ń ṣe? Torí pé ìyá ẹ kú. Jọ tí wọ́n fún ẹ bá kú, I mean sorry, ẹni tó bá kú èlò lọ́fẹ́ fáwọn ọmọ ẹ. ₦2 million. Iṣẹ́ kí lẹ́ni yẹn ṣe? Mo ní interest. Ta lẹ́ni yẹn? Iṣẹ́ kí ló ń ṣe? Ibo ló ń gbé? Kí ló ń wọ̀? Kí ló ń, I mean, mo ní interest sẹ́.
Ah, ah, kò ní láti mọ ṣẹ́ anybody ń ṣe náà, wọ́n kàn fi.
You are in danger. Yes, and I need to assist you. Ṣòrí ẹni tó bá fún ẹ ní ₦2 million tó tẹ́wọ́ gbà, oògùn owó ló ṣe. And you may be the next person.
Ọlọ́run ò ní jẹ́ ká burú ṣọ̀rẹ́ mi, ó jẹ́ kí n sọ fún ẹ bébì, the fact pé o lè fún yàn lówó mi pẹ̀lú mi ò lè fún yàn lówó.
Mo ready láti finish ẹni yẹn. He needs to be prosecuted. Fún mi nọ́mbà ẹ̀. I need to assist you. Fún mi nọ́mbà ẹ̀. Jẹ́ mú fún mi. Ah! ₦2 million. ₦2 million.
God, I need the person's number. Ah, hey.
Ọ̀rẹ́, má bínú ọ̀rẹ́, torí Ọlọ́run. Ó wà in trouble o. Ó ti máa ń ròyìn ọkọ ẹ̀ tipẹ́ o. Mi ì mọ̀ pé bó ṣe rí rèé o.
Ta ni?
Ó ti forí gbálẹ̀ o.
Ṣé yẹn nìkan ni? Bó ṣe wà yẹn kò lè fi owó ẹ̀bẹ̀ nìkan ṣeré. Wo ẹṣin báyìí, ẹṣin race course ni. Ó ní àwọn.
Báwo ló ṣe wá ń kọ́?
Kí ni fẹ́ ṣe orí ọ̀fẹ́ Ọlọ́run ni? Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa wípé for better for worse ni ọ̀rọ̀ wedding. So kí la fẹ́ ṣe?
For poor for poor ni o. Eléyìí lórí 2 million ní 2 million lẹ́fẹ̀ẹ́ para wọn lé lórí.
Kí ló tí ì rí? Bó ṣe ń ṣe nìyẹn, gbà tóun ò lè fún yàn rú ẹ̀.
Ó dáa, owó ọ̀rẹ́, jẹ́ kí n tètè máa lọ tó máa bọ̀ tà mí ní nọ́mbà tí mo fẹ́ fún wọn. Tó bá dẹ̀ ti dé, lọ check BP ẹ̀, ó lè ti ní high blood pressure bó ṣe wà yẹn o.
Ti mọ́ mi lára. Nǹkan tó máa ń ṣe ẹ̀ bó ṣe pariwo tiẹ̀ nìyẹn.
Ẹ máa gbà mí kẹ́.
Ó wà tí mímí lára.
Ó máa rí ẹ níta.
Ẹ jẹ́ ó jẹ́ lójú. Ó ti mímí lára. Wọ́n á ṣàfiṣe ni. Kí yóò dẹ̀ ní àwọn kó ní àwọn kó tún ní àwọn sí rẹ̀.
Uncle Jamani, ṣé èèyàn àtọ̀rẹ́ mi ṣé kò ṣáà sí wàhálà?
Àlàkàlà tó bá rán ẹ lọ sọ́dọ̀ Ọlọ́run, o ò lè ṣiṣẹ́ jẹ́. O jẹ ráìtì ní high five.
Jamani.
Ọ̀rẹ́ mi, ó ṣàṣe.
Tó bá ń lọ, ó máa gbé káàbọ̀.
Kò sí wàhálà. Ah, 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 ah. JC JC.
Ẹ kọjọ́ mẹ́ta.
Last born wa tí mi sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn. Èmi mo rán lọ school. Ó mọ̀wé bí olórí burúkú. Very brilliant boy.
Ọmọ ọkọ mi.
JC JC.
Ẹwà ẹkújọ́ mẹ́ta.
Jamani Jamani.
Jay-Z pàdí mi, ó lọ gbowó báńkì. Jamani. Jay-Z lè
J ẹ nà á JC. Mo tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ lẹ́wọ̀n.
Ẹ jókòó, ẹ jókòó.
Jamani.
Jay-Z, ó ti tó. Ìwọ náà ti láì kó máa dúpẹ́ gbogbo gbà. Ẹ̀gbọ́n ti ṣòwe fún ẹ, wọn sì règùn náà. Jókòó kó ká sí wa, ó ti yẹ.
Ẹ jókòó náà, ẹ wá jókòó.
JC JC.
Ṣé wàá pa?
Ó ṣọwọ́
Ẹ kò gbà wọn.
Ọmọ ọkọ mi, ṣẹ́ wà ókè.
Ó làwọ̀ débi pé ohun tí ó lè fún yàn lẹ̀mí ẹ̀.
Lóòótọ́.
Ohun tí ó máa ń da kéèyàn máa invest sórí ẹ̀ tó máa mú orí.
Bẹ́ẹ̀ni, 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 ẹ̀rí
JC. Ó fi mú ẹgbàá rí, ó mú orí.
Ẹ wo, ẹ ó máa ń dà ṣe ẹ̀mí méjì lónìí. Àyàn tó lọ sí Màlẹ́ tó lọ ta kidney. Jay-Z.
Ẹ má dá ọ lóhùn jàre, wọ́n ṣe máa ṣe.
Pàdé mi. Ẹ bébì, mo ń béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹlẹ́kan kó tó di pé Jay-Z dé. Mo ní mélòó ni nínú family yẹn náà?
Ẹ̀mí ìpinnu family wa.
Yeah.
Five.
Five.
Oh, yeah.
Ah, wọ́n mẹ̀ try o. Láì ṣe ẹlẹ́dẹ̀, wọ́n bí márùn-ún.
No, kò ṣẹlẹ̀ ní pé mọ́mì mi nìyálé. Mọ́mì mi dẹ̀ bímọ mẹ́ta.
Wow.
So ìyàwó tó fẹ́ tẹ̀lé wọn yẹn, ìyẹn bímọ méje. So first born, second born, third born, mọ́mì mi ló bí wọn. So àwọn kéékèèké yẹn nìyàwó bí.
Ṣé okay wọ́n ní first born?
Ah, èmi ni first born now.
Olórí ilé rèé.
Olórí ẹbí
Ìyá tó bá ń lọ lẹ́sìn, ó máa fẹ́ mú owó lọ sílé kán lè.
Ah, sure now.
Ẹ Germany, ó máa gbé káàbò Uber. Jésù dá ẹ̀jẹ̀ lọ gbowó, òun dẹ̀ ní last born mọ́ mi. Ẹ máa rí owó fún.
Ìyàwó ẹ̀gbọ́n mi tó rán mi lọ sí school Jamani.
Jamani àgbàlagbà.
Ẹ jọ̀ọ́ má bínú o, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí mi mọ̀ bóyá mo lè sọ sí.
Ẹ free bàbá ọkọ mi, ẹ dá sí i.
Ẹ ọ̀rọ̀ àlàyé tẹ́ ṣe sílẹ̀, ṣẹ́yìn ò rí i pé mọ́mì yín gọ̀?
Àná mi.
Ẹ nà wọ́n lè máa gọ̀ tán bọ̀, wọ́n fẹ́ fi style ponú.
Ẹ mọ̀ pé ìgbà tí.
Ṣé máa jẹ́ ń ṣàlàyé bó ṣe jẹ́? Ẹ jẹ́ ń ṣàlàyé kí wàá sọ fún mi bí mọ́mì ẹ̀ gọ̀ àbí ó gọ̀.
Ọ̀yà, à ń gbọ́ ẹ.
Ok, ẹni pé mọ́mì yín ni first wife àbí? Ẹ̀dẹ̀ ni pé mọ́mì yín wọ́n ti bí ọmọ mẹ́ta kí dáàdì tó ẹ̀ṣẹ̀ àfẹ́yàwó mi, wọ́n wá bímọ méjì. Ọ̀rọ̀ yìí simple, ṣe ló dàbí ọ̀rọ̀ football. Ok, nígbà tí ohun tíìmù kan wà, ó ti score three àbí ó wà ní three o, wọ́n wá lọ gbé tíìmù míì dé, mọ́mì yìí dẹ̀ lajú lẹ̀, ìyàwó yẹn ó lóyún alákọ̀ọ́kọ́, ó bímọ, ó di one o. Wọ́n tún lajú lẹ̀, ó lóyún ẹlẹ́ẹ̀kejì, ó bímọ, ó di two o. Ẹ wá ní mọ́mì yẹn ògùn ẹ̀jọ̀, ìgbà wo ni ìyàwó yẹn ni kò tún ní lóyún mi tí ò ní equalize? Tó bá tún yá, á tún bí mi, á tún wá bí tì mọ́mì yín. Ṣé mọ́mì yín ò wá ponú?
Kí mi ò gọ̀? Mọ́mì mi ò gọ̀. Ẹ jọ.
Ọ̀rẹ́ mi, no, no.
Ẹ wẹ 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 wẹ.
Mo like ẹ o.
No, ẹ rí pọ́ gọ̀ pẹ̀lú nǹkan tí mo sọ lẹ̀.
Bébí, bébí, ní sùúrù, ní sùúrù. Sórí pé ó yẹ kó sọ̀rọ̀ sí kọ̀tà ìyàwó rẹ̀ sọ. Ọkọ̀ máa abuse mọ́mì lójú mi.
Hey, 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 madam, madam, hey, wait. Obi gbé kan bi tó dé yẹn wá, ṣé torí mò ń pọ́n ilé No, ẹ wo bí ẹ̀yin kọ́ mo ń pọ́nlé o. Ọ̀rọ̀ tẹ́sẹ̀ mọ̀ pé mi ẹ lè mú jẹ rárá, ìwọ mo pọ́nlé. Tó bá dẹ̀ ní má pọ́nlé, màá wọ ẹ̀. Kò ń ṣẹ̀gbọ́n mi o, àtọ̀ rárá. Sórí bó ṣe wà, olórí ẹ̀ ni mo jẹ́, torí èmi mo jẹ́ kó rìn o. Aṣọ tó ń wọ̀, gbogbo oúnjẹ tó ṣe ń jẹ, ọlá èmi àtọ̀rẹ́ mi ni. So kò gbọ́ sórí ẹ̀, mi ń ṣe last born wọn o, mi ń ṣe last born wọn rárá.
Jesse, wait, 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 Jesse, mi ò like bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀ náà. Àìṣe máa ń sọ̀tọ̀ rẹ̀ mi bẹ́ẹ̀.
Kí ni?
Mi ò like it, it's not right.
Oye o tó má dà sí o, má dà sí ọ̀rọ̀ tó wà ní kò pín rárá.
Ah ah.
Jésù, ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù. Jámánì.
Nígbà táwọn sọ kémi last born bàbá àwọn àbí ìyá àwọn nǹkan.
Jámánì, ìgbà tí Jésù náà ti wọlé, tẹ́ ti pè lábúrò last born ya yín, wọ́n ti mọ̀ kẹ́ máa tẹ̀. Bọ̀ ẹ tún wá tẹ́ǹsì, ẹ fi àtẹ fi tẹ́ẹ̀dì.
Mo ti mí nǹkan náà kò make sense. Ah ah.
Ó ti yé. Bọ̀ ìwọ náà ní òun fún wọn láṣọ. Aṣọ mélòó ló fún wọn? Yàtọ̀ sí ẹyọ kan tí wọ́n wọ̀ yìí pẹ̀lú ṣòkòtò ìdí wọn yìí. Èwo ló tún fún wọn?
Ọ̀rẹ́ mi, díẹ̀ ó tó nínú nǹkan ní nǹkan.
Gbogbo ilé tó ti fún wọn tẹ́lẹ̀ náà ló ti fún wọn. Òun lẹ́kọ̀ọ́ ń wọ ilé ìkiri báyìí. Má sọ̀rọ̀, ọ̀rẹ́ mi ni má sọ̀rọ̀.
Ẹni sùúrù, I don't like it.
Wò ó sì sórí eré wa pọ̀, ó bá mi lára báyìí máa ń ṣeré nìyẹn.
Àgbàlagbà ni wọ́n.
Ta ló ń bá yín ṣeré?
Confam, bóun náà ti wà, òun náà lè gba bòmí ìwọlé sí mi lára.
Àgbàlagbà.
Bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe fún wọn nìyẹn, ó ti yẹ, má wo nǹkan tó ń sọ o.
Ta ló ń bá yín ṣeré?
Ẹ ṣáà ní sùúrù, ẹni sùúrù, ẹ gbọ́ kan tó fẹ́ bá yẹn sọ, tó ti yé yín.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ṣáà.
Kánò yìí pọ́pọ́ yẹ jẹ́ ni. Wọn mi ò rí yàrá yẹn ní bọ̀dọ̀ tó lè sọ̀rọ̀ sí mọ́mì mi.
Ọ̀rẹ́ mi, calm down now.
Mi ò rẹ́ni náà, mi fẹ́ mọ́ bóyá tó.
Máa bínú, máa mo ti sọ fún ẹ pé lọ́ fi ń
Ọ̀rẹ́.
Baby, baby.
ṣe náà. Bó dàbí bẹ́ẹ̀ girls ṣe máa ń ṣeré ni. Àbúrò mi ni wọ́n wọnú mi gan, èmi náà
Oh yeah,
Ó
wọnú ẹ̀.
give, wo
bẹ́tà.
Ó ti yẹ, má bínú
bíbá,
Ṣé o ti gbọ́? Má bínú, ọ̀rẹ́ mi
má ìjà.
give and take ni.
jọ.
Ọ̀gá àgbàlagbà làwọn, àwọn máa ń rí, àwọn ń gbà sí.
Jésì eré ẹ ti pọ̀ jù, orí pé àwọn mi fẹ́ máa bínú sí i.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Òwe ló ń pa fún ni o. Ikú tó ń pojú gbà ẹni òwe ló ń pa fún ni o. Ìfura lóògùn àgbà o. Olè ní ó kó lọ o.
Ìwọ ló ní bíbá ẹ̀.
Ibi tí mò ń kọ́ ilé mi tí mo fẹ́ gbé.
Ìgbà wo ló kọ? Bó ló ti rówó? Ah, báwo ló ṣe ṣẹlẹ̀? Ó sọ fún mi now.
Kí n máa dúpẹ́ lọ́wọ́ òkú ọ̀run o. Ṣèbí ìwọ náà mọ̀ pé wọ́n fún mi lówó nígbà tí ìyá mi ṣẹ̀ṣẹ̀ kú. Lẹ́yìn ìgbà tí wọ́n fún mi láwọn owó yẹn tán, àwọn èèyàn míì tún ṣì ń fún mi lówó. Bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí gan, wọ́n ṣì ń fún mi ní owó lọ. Òun mo fi wò pé kí wọ́n á ṣe nǹkan kékeré yìí fúnra mi. Mi ì lè fẹ́ gbé dókè kó tó di pé mo sọ fún ẹ ni mo ṣe ní pé kó wá wò ó sí.
Hey, but babes, this is rather too sudden o. Ah ah, ó kò kúkú kan báyìí ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo jèrè, wá sòótọ́ fún mi. Ṣé wo ló pa mọ́ sí ẹ ni?
Àwùsù bí láì. Báwo mo ṣe máa pàyà mi? Ọlọ́jọ́ ló dé tó gbé ìyá mi lọ o. Mi ìmọ̀ kankan pa ikú ìyá mi. Mo dẹ̀ sọ pé ikú Ọlọ́run ìyá mi kú. Wo ìyá mi kàn fẹ́ fi lè compensate mi ni. Ó mọ̀ pé mo ò lẹ́lòmíì, pé òun nìkan lálábàárò mi, òun nìkan ni máa ń sátì tó bá dọjọ́ ìṣòro. Ó wá wò pé bóun ṣe kú kóun wá láàánú sí mi. Nǹkan tí mo rò pé ó ṣẹlẹ̀ nìyẹn o. Ọ̀rẹ́, mo rí owó. Mo mọ̀ pa máa ń rìn, àmọ́ mi mọ̀ pé àwọn tá à ń rìn tá a mọ̀ yẹn, mi mọ̀ pọ́n lówó tó yìí.
Sọ àwọn ọlọ́kọ́ gbogbo owó yìí fún ẹ.
Wọ́n fún mi lówó, wọ́n fún mi ní owó. Wo ọ̀rẹ́ mi, jẹ́ ká gbàgbé yẹn, jẹ́ kí n fi gbogbo inú ilé hàn ẹ́. Tó bá rí àrà tí mo fi bedroom mi dá, ah, mo mọ̀ kí mi disappoint ẹ̀ dá.
I know, I know.
Já lọ. Títí room lélẹ̀. Guest toilet lélẹ̀. Then bí mini sitting room kò yẹ.
Tí àlejò bá wá, wọ́n kàn máa dúró.
Ṣé tí nǹkan ti fẹ́ sọ fún yìí? Fẹ́ kó fi sí ọwọ́ òsì. Má fi jẹun o, ó ti yẹ ọ̀rọ̀ gidi ni. Ẹ àwọn àgbà máa ń sọ pé ohun kí ohun téèyàn bá mọ̀ ṣe láyé yìí, ẹ ó máa ń padà jẹ́ fún un. Torí ohun tí wọ́n mọ̀ ṣe, ó ń jẹ́ fún ẹ. Ẹ bó tiẹ̀ jẹ́ pé bóyá eléyìí olórí kọ̀ǹtàkọ̀ǹtà yìí, ẹ ó ń jẹ́ kó máa ṣe ohun tí ò dáa. Gbogbo nǹkan yòókù ló fi dá o, ṣùgbọ́n ibi tí ò dá sí. Níbi kẹ́yìn tira yín mọ́nú ilé, káà máa gbóríṣiríṣi ringing tone. Káwa wá jẹ́ referee bíbà ká jẹ́ spectator, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Òun òde ni ò sọ fún ẹ. Ṣùgbọ́n ṣé wàá rí ibi tí ọ̀rọ̀ yẹn wà sí? When next tí wọ́n bá ń padà bọ̀ ń bíbà ẹ ṣó èmi bí ti wà yìí, ṣó ń gbọ́ mi? Kò filẹ̀ kó gbọ́ tèmi o. Tó bá ti ń padà bọ̀ when next ń bíbà ẹ, jẹ́ kó ga, kó níwájú, kó lẹ́yìn. Torí tóbìnrin ò bá fine, èèwọ̀ nílé wa o. Ìnáwó is not allowed o. Ó ti yẹ wojú mi. Bá mi mú ọmọ tó ní àlùbáríkà, tó níwájú, tó lẹ́yìn bíi tiẹ̀ báyìí, má jẹ́ òkúrú kó ga o. O ti gbọ́? Àdà fún ẹ, àdà fún ẹ.
Ó máa ń dùn yàn gan.
Àjẹsí, kí ló ṣẹlẹ̀?
Ibi tí wọn bá lérò pé wọn ti máa bá ọpọlọ tó bá bá àgọ́ ń bẹ̀. No, ẹ Germany, ẹ mọ̀ pé ẹ kàn dàgbà ni, ẹ mọ̀ pé ẹ dànù.
Èmi àgbàlagbà?
Yes, ẹ daft gan. No, gbà tá à ń sọ̀rọ̀ látẹ̀kan tẹ ìbẹ̀rẹ̀ ẹ̀ taṣọ ránṣọ látẹ̀kan ẹ̀ à ń generalize everything ni. So wá dọ̀rọ̀ mọ́ sí àwọn personalize ẹ̀. No, ṣé ó ti ẹ̀ kẹ́yìn tí máa pa kẹ́ máa kó dọ̀rọ̀ mọ́ sí kẹ́ máa yọ mí sẹ́tìn àbí? Ẹ gà yín pàṣọ mi lẹ máa ń wọ̀. Ṣé mo kí bàtà tẹ̀ lẹ máa ń wọ̀? Ẹ̀yin àgbà òpònú òṣì.
Jésì, jẹ́ ká sọ òótọ́, òótọ́ ni pé ká má sọ fún wa. Ẹ̀gbọ́n tó ń sọ̀rọ̀ sí àgbàlagbà nínú.
Ọ̀rẹ́ jẹ́ ń sọ̀rọ̀ sí wọn jàre. Orí pẹ́gbọ́n ìgàngàn.
Jésì, àìnáwó lọ́wọ́ ẹ̀gbọ́n kò yẹ kó pa wọn lórúkọ dà. Gbogbo wa la mọ̀ pé wọ́n ò ní gbọ́ pé wọ́n ò ní owó lọ́wọ́, pé wọ́n kùṣẹ́, pé kò sí owó ní owó wọn. Ìyẹn wà ní pé kó wá ẹ má bínú, òun ló yẹ kí fẹ́ sọ̀rọ̀ sí yín pé ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù láàrin màtí ẹ̀, ó ti pọ̀ jù. Àgbàlagbà ni wọ́n nà.
Ọ̀rọ̀ ọdẹ òní wọn náà sọ náà. Ọ̀ àgbàlagbà òṣìwò wọ́n dàgbà lọ jókòó sí Germany, wọn tó wá síbà tó wá ń tọrọ jẹ.
Ó dáa, ó dáa, ok. Ẹ̀gbọ́n, ẹ má worry, ṣe ti rí èyí tọmọ àbí iná tọmọ ìyẹn kéré níwájú Ọlọ́run. Ṣe ti gbọ́, tí bá ti ń bọ̀ next, ọmọ méjì géńdé méjì mo wá kó wá fún yín. Ìdí pé máa spin tẹ ọ, ẹ̀yin nìkan mo kó wá fún.
Èmi nìkan.
Tẹ bá ti wá jẹ tó bá ti wá tẹ lọ́rẹ̀ ẹ lè transfer.
Èmi nìkan.
Ẹ máa ṣe.
Double thumb up fún ẹ.
Wọ́n gbóúnjẹ dé mọ̀ oúnjẹ dé.
Kó bẹ́ẹ̀.
Orí tèmi bàjẹ́. So wọn náà fẹ́ máa
Ó máa tàka sẹ́yìn, máa tàka síwájú.
Ẹ ká sọ. Smart.
Báwo ni?
Smart.
Baby.
Jọ, kí ni mò ń rí? No, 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 kí lójú mi rí? Smart wà tóbìnrin mi.
Ẹ lẹ mọ́ mi.
Èmi.
Ẹ ti dé bus stop yín. Nígbà táwọn àgbàlagbà jókòó báyìí, ẹ wọlé ẹ̀kọ́ ń jáàmù ọ̀rọ̀.
Ó sú mi o.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò le o. Ẹ máa gbọ́n pa season film. Season film la wà báyìí. Season tọmọ tẹ́ rí yìí, òun ló wà yìí. Gbogbo season ti yín, àfúrufúru ni ó gbẹ. Àárín nǹkan kan. Ẹ jọ, ẹ má interrupt ọmọ yìí o. Ṣe rí tí ò bá bá yín lára mu, ẹ lè bọ́ sẹ́nu ọ̀nà. Bọ̀ tó bá dẹ́ pé bára yín ò ní gbà, ẹ lè lọ kẹ́ padà wá. Kò yé yín.
Jamani, ẹ̀mí pé kó lọ dúró sísàlẹ̀.
Àgbàlagbà ara mo fi sọ̀rọ̀.
Pé kò tí kàn án. Tó bá ti kàn wọ́n máa pè é.
Bẹ́ẹ̀ ni.
Ah baby, ìwọ náà ṣe kọ́ dàgbàlagbà sọ. Ah, lọ dúró sísàlẹ̀, tó bá ti kàn wọ́n máa pè é.
Smart, ẹlẹ́dàá mi á bí ẹ o. Ìfàyàlàyé mi àti á bí ẹ o. Orí mi á bí ẹ, gbogbo táìmì tó wéèsì máa bí ẹ o. Èmi, kí ni mo ṣe fún ẹ?
Wọn náà làwọn ṣe bọ́mọ rẹ̀ látàárọ̀ tó ti débà láti bì ápì tó bá wà máa jẹ máa tún máa ó tún máa fi sí wa lápò. Ìwọ rẹ̀ kò sọ́jọ́ kan kó wá, ò gbé nylon bag, ò gbé dání, ò ṣọwọ́ kúdúrú plantain chips 50 ní àwòrán wá rí kó dáná o. Ibi téèyàn bá ti jẹ lèèyàn máa ń mọ̀ náà.
Wo báàgì bóyá dọ́gba mọ́ bàtà, ó ní iye tó bá dé náà.
Àwọ̀ tòmátì kò sí pé Ọ̀gbẹ́ni yíwọ́ sí
Àwa ni ká máa kakọ̀ máa wòran.
Ẹ baby, ìwọ náà gbọ́ tí ẹ̀gbọ́n sọ lẹ́ẹ̀kan pé kó dúró sísàlẹ̀, wọ́n máa pè é, kò tí kàn.
BRT
Ẹhẹ́n, bá yẹn sọ lọ jàre. Ọ̀nkú, ẹ má worry tí gbogbo yẹn kékeré ni.
Wàá ṣorí o ní stumble.
Ọmọge kékeré.
Wait, wait, wait.
Àmì ìṣẹ̀lẹ̀ stop rárá.
Ṣé kò ṣe pé ọ̀rọ̀ àjẹkù mi ò jájẹkù?
Ẹ wọ yẹn fi yẹn sílẹ̀.
Mo wá dẹni tí mo jèrè ń gara sí èmi.
A ní mi ò fẹ́ yẹn sẹ́ ẹ̀. Ó dá mi ò ṣe tèmi bẹ́ẹ̀. Kí n ti sí ẹ náà? Mo ní mo wà òkè pẹ̀lú ₦500,000 yẹn.
Quality ni mo fẹ́, mi ò fẹ́ quantity. Ọmọ, kí ló kún ẹ̀ gan náà? Bá mi lọ get ẹ̀ jàre. Send account number sí mi, màá transfer owó sí ẹ. Okay, later.
Irú àti ta ni? Kí ló fẹ́ ràn ₦500,000?
Ṣé bí aṣọ set ta rí lọ́jọ́ yẹn ni tí mo ní pé àfi kémi ṣára ti tèmi ṣáà ni. Mo dẹ̀ ní mo fẹ́ rà, ó dẹ̀ ń kí ló kún ẹ pẹ̀lú ti tèmi àti tiẹ̀?
Aṣọ yẹn ló fẹ́ ràn ₦500,000? Tó rẹwà kan rà ní ₦150,000. In fact, mo mọ bí tàtí lè lọ rà ní ₦100,000 and it's gonna be the same fabric.
Má ṣe o. Anyway, kò ń ṣẹ́jú ẹ̀. Ṣó ti yé? Mo ní tí o bá ti kọjá àwọn stage kan, èèyàn máa ń gun bẹ̀ kọjá ni. Then tí status yẹn bá ti change, ó ti change, kò sí nǹkan tí èèyàn kan lè ṣe sí. Mentality tálíkà yẹn ó sì wà lára ẹ̀. Ah ah, ṣé o mọ̀ pé mi ti kúrò ń bẹ̀ yẹn tipẹ́ ni? O mọ̀ pé bí tí wọ́n bá ti lọ ra nǹkan ní ₦100,000, àwọn category ẹ̀ ló wà ń bẹ̀. Tẹ́mi bá ra nǹkan ₦500,000, category mi ló wà ń bẹ̀. Ah, tẹ́ bá ń lọ bìkan lọ ra nǹkan ní 20,000, 50,000, mo mọ́lẹ̀ síbẹ̀ yẹn o. Èmi mọ àwọn tèmi, mo mọ ibi tí mo belong sí. Tó máa ń ta nǹkan ní 500,000 lọ́dọ̀ títí, wọ́n lè ta fẹ́mi ní ₦2 million, màá dé rà torí pé mo ti dolówó. Ọmọ, kúrò ní level yẹn o, èmi ti change, level mi ti change gan. Ṣòye tó bá ti gbà, owó ti wà náà ni. A dẹ̀ ní category olúkálukú, bólúkálukú ṣe ń rìnrìn títí ẹ̀, torí category olówó lèmi bá lọ. So wọ́n sì jókòó síbi tálíkà yẹn, kò jókòó síbẹ̀. Ṣó ti yé? Ah ah ah. Ẹ báwo wà ní ọ̀rọ̀ pásítà lọ?
Ah, télọ̀ mi ò tí ì ránṣọ tán ni.
Ara nǹkan tá a ṣe ń sọ́nsìn náà nìyẹn. Àwọn télọ̀ kìíní yẹn ló máa lọ gbé fún. Wọ́n á tún bẹ́ẹ̀ ránṣọ ń sìn, wọ́n á kó àwọn trimmings olórí burúkú tó wọ́n máa ṣáná ṣáná yẹn, wọ́n máa tún bẹ́ẹ̀ fi sínú ẹ̀. Kí tó lè gbé wá fún mi kí n mẹ́gbẹ́ sọ́dọ̀ télọ̀? Ọmọ járe o, gbogbo àwọn ọ̀wà tálíkà yóò yẹ kó ti bọ́ gbogbo ẹ̀ sílẹ̀ o. Ẹnu èmi ò blame ẹ ṣá, gbèmí ń tèmi ṣá o. Èmi ti kọjá level yẹn, mo ti kúrò ń bẹ̀. Class tèmi wá ń yàtọ̀, kò yé ọ̀rẹ́.
Tó jẹ́ pé èmi ni mo introduce ẹ̀ sáwọn tó mọ̀ tó ń fún lówó. Ah, ó wá ń fowó lá mi lójú. Inú ₦250,000, ó fún mi ní ₦20,000, mo jèrè. Kí ni ₦20,000 yìí fẹ́ ṣe inú nǹkan tó wà lára mi?
Oh, disappoint mi rí. Mo mọ̀ pé ó máa complain ṣáá ni. Ṣebí ìwọ ni? Jọ dúró ná. Ṣé wàhálà wà mẹ́ni? Ṣé nítorí pé àjọ rẹ̀ ó fẹ́ wá pa mí ni? Ojoojúmọ́ ṣá owó ló máa béèrè. Jọ káyí pé bí o ṣe wá ń béèrè owó yìí ní gbogbo èèyàn ń béèrè owó tí mò ń náwó yìí bó ṣe wù mí. Ṣé màá lè rí ilé tí mò ń kọ́? Ṣé màá lè rí kọ́? Mọ́tò tí mo rà, ṣé màá lè rà? Àwọn business kéékèèké tí mò ń ṣe, ṣé màá lè ṣe? Tó bá yẹ pé bí wọ́n ṣe wá ń béèrè owó lọ́wọ́ mi lójoojúmọ́ nìyẹn. Oh, torí pé mo source owó mi àbí? Torí pé mo bí mo ṣe rí owó ló ṣe kó máa béèrè owó lójoojúmọ́. Ah, ó dẹ̀ rẹ̀, ó dẹ̀ rẹ̀ lẹ̀. Must you bring your responsibility to me every time? Must you? Ah, take it easy o. Wo, tí o bá ti wọ̀, kólúkálukú máa lọ́nù ẹ̀ ká má ṣọ̀rẹ́ mọ́. Ọ̀rẹ́ tá a ṣe náà ti tó tẹ́lẹ̀. Ṣé kò tó ni?
Ó sì tó yẹn, ó sì tó yẹn, má bínú. Ó dá ₦20,000 yìí, ó sì tó mi. Kò mí pé ká wá da friendship wa rú náà. Má bínú, má bínú ọ̀rẹ́ mi. Mo kàn ń ṣeré náà lówó náà ó rí, mo ti fi sínú báàgì mi. Ó ti tó mi ṣe gbogbo nǹkan tí mo fẹ́ ṣe. Má bínú ṣùgbọ́n.
Èmi náà ò bínú. Mo kàn ló ti pọ̀ jù lójoojúmọ́ kó má máa bèrè, ó ti pọ̀ jù náà. Ah, ṣé o máa jẹun?
Èmi náà sọ. Àbí? Màá manage.
Àbò máa bínú, máa lóò jẹun torí owó.
Ò lè bínú, ò lè bínú.
Ó jẹ́ jẹun, mo ń bọ̀.
Ikú tó ń pojú bá ẹni òwe ló ń pa fún ni o. Ikú tó ń pojú bá ẹni òwe ló ń pa fún ni o.
Boyfriend tí mo tún ní tí ò gbádùn yẹn náà ṣe bálabàla. Ah! No. Mo ní láti lówó o. Mo gbọ́dọ̀ lówó o. Èmi náà máa lówó o.
Jọládé, kí ló dé?
Kí ló ń ro?
Mo wà okay.
Ó wà òkè, ó wà òkè. Ìgbò bá wà òkè mímọ́ gbà tó wà òkè. Ṣòro lọ́wọ́ tó wà yìí, ó wà òkè. Ó ń fọwọ́ ṣe báyìí, ó ń fọwọ́ ṣe báyìí. Ọlọ́run mà ní jẹ́ ń dáràn. Kí ló ṣe é gan-an?
Mọ́mí, àní mo ní mo wà all right. Ah ah.
Ọlọ́run máa gbẹ kí ló dé o? Láti bí oṣù 2 tí ìyá ọ̀rẹ́ ẹ̀ ti kú, ìwọ ẹ̀ ti yàtọ̀, ló ń ronú kiri. Nígbà tá láàrú tiẹ̀ ní kájé ṣe ń pa. Ẹni tí ìyá ẹ̀ wá kú gangan kọ́. Mo pàdé ọmọ yẹn níbi ìjẹta. Ó tiẹ̀ lè mọ̀ pé nǹkan ṣe ṣáká lọmọ ṣe. Kí wàá tiẹ̀? Fọwọ́ kankan fọwọ́ kankan láì ní wẹ́wẹ́ lórí. Kò burú, ó ti dáa.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn ló tọ́. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà.
Ṣé ẹ rí i pé mo yẹn live life mi yìí kò dáa rárá? Mi ò bẹ́gbẹ́ pé, mi ò dán, mo kò wà ṣáá. Ẹni mo pé kò dáa kẹ́dàá wà láyé kókó wà ṣáá.
Mo dúpẹ́ Ọlọ́run ṣeun tó jẹ́ kó ọmọ yìí tó bá mi yí lọ́kàn padà, tó jẹ́ kó gbọ́ ohun tí mò ń sọ ṣẹ̀ṣẹ̀ wá ń yé ẹni. Ṣé bí ohun tí mi ń sọ nìyẹn? Kódà bó ṣe wà yìí, kéèyàn má rí kan ṣe kan, ká ti dánwò báyìí kó di wàhálà. Ṣé bí yẹn lèmi ń sọ ń jọ́sí tó dàbí pé ẹ mò ń pariwo ìyá yìí kò dáa, kò tiẹ̀ jẹun sí mi. Àmọ́ mo wá dúpẹ́ pé ìwọ náà ṣe ò ti ronú kan ohun tí mò ń sọ, ò ti pé òdodo ọ̀rọ̀ ni mò ń bá ẹ sọ.
Ṣó wá dáa kí n yaṣẹ́wó?
Láyé
Àbẹ́fẹ́ kí n jalè?
kò só lè ràn mí ẹni rógun.
Ṣé rí pé látìgbà tí ìyá Mojèrè ti kú láyé ẹ̀ ti dáa. Gbogbo nǹkan tó ń lé gbogbo ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa yọ sí dáadáa. Bẹ́ẹ̀ ni,
Ẹ̀yìn ìyá yẹn ló dà, orí ìyá yẹn ló ń pèsè fún lọ. Àwọn gbogbo ètò àsọdàlẹ̀ kíní dífá fún.
màmí, torí pé mi ò lówó ni mi ò ṣe tọ́jú yín o. Tó bá yẹ pé mo lówó ni èmi náà tọ́jú yín.
Èmi náà mi ṣe fẹ́ ní ẹ lára. Ìwọ̀nba ìgbé tèmi ń kele ẹ ni pé kó o gbìyànjú ó tán.
Màá gbìyànjú bí n bá tiẹ̀ lè gbìyànjú nígbà tẹ́ wà láyé, màá gbìyànjú tẹ́ bá kú, màá ṣẹ̀yìn yín dáadáa màmí.
Àìmí fẹ́
Ó máa dáa kẹ́ kú báyìí o.
láyé,
Màmí, ẹ nídìí láti kú ni. Ṣé rí téèyàn ò bá kú kò lè dá fẹ́mi.
èmi kì yóò kúkú kúkú kan.
Tẹ́ bá kú kò lè dá fẹ́mi.
Ṣébi tó lọ́hún náà sọ fún ẹ nìyẹn?
Ẹ wo.
Èmi ò pa ya tèmi kémi fi lólé ayé. Ọmọ kan ò dẹ̀ ní pa mí fi jayé. Èmi kì yóò kúkú kúkú kan bí kò ṣe yíyẹ.
Ẹ wo màmí, bá sì yín ò lè wọ́ọ̀kì fún yín lálẹ́ yìí. Ẹ̀yin lẹ máa sọ àwọn nǹkan tẹ́ like. Ṣé poison ni o? Àbẹ́fẹ́ kí n lọ wá àbọ̀n kí n pa yín? Àbẹ́fẹ́ kí n fún yín lọ́rùn? Àbẹ́fẹ́ kí n fokùn fà yín kẹ́ kú dànù?
Ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀?
Táwọn àlè ṣó ti mú bóyá ni?
Níbo? Màmí, mi ò mú gbó.
Àwọn tó rí ẹ pé kò ń sọ bẹ́ẹ̀, ó ti mérò yín.
Màmí, ẹ wà òkè.
Jáwọ́ nù mú kú mu.
Màmí, ẹ wo ekú kúkú, ẹ jẹ́ ń pa yín. Màmí, ẹ wo, ẹ rọra kú. Ẹ máa ẹ kú easily. Ọmọ yẹn máa mọ̀ pé ọmọ yín ló pa yín. Ẹ ní láti kú sẹ̀.
Yẹ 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 yẹ.
Má ẹ wo.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn ló tọ́. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o.
Màmí ti wá kú báyìí. Kí wọ́n bẹ̀rẹ̀ planning. Ta ni kí n kọ́kọ́ pè báyìí o? Kí ní pa àwọn ẹbí.
Torí wọ́n máa dé sí, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa ké, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa pariwo. Mo dẹ̀ ní láti focus. Táwọn èèyàn bá dẹ̀ fún yàn lówó sí, wọ́n máa bẹ̀rẹ̀ sí máa báyàn fojú kà. So màá rọra pé chief, torí mo mọ̀ pé chief máa fún mi lówó. Gbogbo àwọn tí mo pè nígbà tí ọ̀rẹ́ mi kú yẹn, èmi ṣáà mo mú ọ̀rẹ́ mi mọ̀ wọ́n. So màá try láti pè wọ́n. Dẹ̀ máa pe Smart náà. Ó tiẹ̀ lè rí i pé ah, èmi náà mọ̀yàn kí n ṣoríire lójú ẹ̀. Ó mọ̀ pé ah, okay, jẹ́ wọ́n kọ́ pé chief. Àbí ní jẹ́ pé chief. Hello, chief. Hello, chief, mami ti kú.
Àní ríru ẹ̀. Ikú náà fọ́n ní ṣá.
Abẹ́rẹ́ báyìí.
Ìjọ́ wo ni tí màmá Mojèrè tán ṣe fàyè lẹ́nu? Ó tún wá kan ti ọ̀rẹ́. Àbí àdẹ̀gbọ́ nínú ìtàn ìpọ́ rẹ̀ láwọn méjèèjì débi tá a máa ní wọ́n múlẹ̀. Ẹ̀yin ọmọlẹ́jọ́ rẹ̀ náà.
Abẹ́rẹ́.
Wonderful. Sorry. Pẹ̀lẹ́, má sunkún mọ́. Má sunkún mọ́.
Ó ti tó, ó ti tó.
You see, èmi ẹkún tẹ máa ń sun yín ló máa ń irritate mi. Àsọfúnra ẹ̀ náà níjọ́sí. N tó lè máa fa ẹkún ni pé owó má sí lọ́wọ́ ọmọ olóko.
Bẹ́ẹ̀
Tẹ bá dẹ̀ ti máa wá, ẹ ti mọ̀yàn, ẹ ti mọ owó nìyẹn. Kí ni problem ẹ? Ojú ẹni tọ̀rẹ́ ẹ kú ṣe. Ìwọ dẹ̀ ló jẹ́ ká mọ̀ rẹ́ ẹ. So ṣáà ní ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn ni.
àti ẹ̀ máa ṣe jù bẹ́ẹ̀ lọ.
Wo pa ẹnu ẹ mọ́ jàre, don't cry. Ní orúkọ àwa ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta, a ti conclude wípé a máa fún ẹ ní ₦50 million fún tí òkú yìí.
Oh my God. ₦50 million.
50 million.
Ah, ẹ ṣé gan sir. Ẹ ṣé gan, I'm so lucky.
Ah, no, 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 ní láti dúpẹ́ lọ́wọ́ wa, a láti ṣe ni. Àbí responsibility wa ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́ jàre, níjọ́ wo ni a máa sin òkú náà?
Next week la fẹ́ sin wọ́n tẹ́lẹ̀ torí pé kò sówó bọ́ báyìí, a máa sin wọ́n lọ́la.
Ah, ẹ ó jẹ́ ti dà.
Ah, good. Ó better.
Tó bá rí bẹ́ẹ̀, èmi máa fún ẹ ní 500,000 fún recharge card. Bóyá o fẹ́ pèèyàn ni àbò náà, àbí?
Ah, ó tiẹ̀ máa need láti pa àwọn èèyàn, wọ́n á tètè pa àwọn ọ̀rẹ́ everybody. Ṣé ti gbọ́? Ọkọ ìyàwó. Ok, ọkọ ìyàwó àbí? Let's go, let's go.
Ẹ ṣé sir, wọ́n á máa pè yín sir.
All right, ẹ dárayá, ẹ dárayá. Ẹ dárayá.
Ṣé bá làmú ńlá? Ah, kí lè mú kíá o, kí lè mú kíá. ₦50 million. Ah, àṣepọ̀ owó mi máa padà pọ̀ ju owó wèrè lọ. ₦50 million. 50 million for the account o. Ah! Màá kọ́kọ́ lọ, màá ra Versace, màá lọ ṣe ṣìkìlì yẹn sẹ́gbẹ̀ẹ́ náà. 50 million for the account o. Ah! Àṣepẹ́ ayé mi náà máa padà dá báyìí. Ok, tí bá ti gba ₦50 million yìí, màá yà tán àbúrò mọ́ sí mi wá, màá yà pa wọ́n náà. Màá máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan báyìí. Ogún wo tèmi dé nìyẹn. Wọ́n yàn kókò máa pè mí ní Jọládé Gold, Jọládé Versace, Jọládé Range Rover, Jọládé House. Ah, èmi. Owó ti dé.
Ah, ẹ pẹ̀lẹ́. But ìjọ́ wo síjọ́ wo náà? Ìgbà wo ni ti ọ̀rẹ́ ẹ ṣe ṣẹlẹ̀ tẹ́lẹ̀ náà tó ti
Ikú lẹ rí yẹn.
Anyway, Ọlọ́run á dúró tì yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Wọ́n dẹ̀ mọ̀ pé wọ́n ò ní fi yín sílẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Nǹkan tí èmi náà wò náà ni pé ọjọ́ wo síjọ́ wo ni ti ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀. Wọ́n tó wá ń dùn mí bẹ́ẹ̀ ni pé ìgbà tí màmá ẹ kú sí yóò dára.
No, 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 don't say that. A lè sọ pé nígbà tó kúkú sí ni ò dá. Ọlọ́run ló mọ bó ṣe máa ń Ṣọlá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo Ọlọ́run fi ń ṣọlá ni ká máa dúpẹ́. Èyí tó bá kàn sọ ni pé àsìkò tí màmá yìí bọ́ sí, tí ikú màmá yìí bọ́ sí lọ́dọ̀ tiwa ni ò dáa, torí everything down gan.
Bẹ́ẹ̀ni,
Ó dùn yàn, ó dùn yàn. Ṣé mo kò bá tiẹ̀ tún máa jẹ́wọ́ ọ̀rẹ́ ẹ̀ tó jọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé a mọ̀ true ẹ̀ gan, a mọ̀ ń ta ṣe nígbà náà. Àsìkò tí màmá yìí wá dé yìí, ó terrible, ó terrible gan.
wọ́n máa ṣe ilẹ̀ ẹ̀rọ, ilẹ̀ ẹ̀rọ, ah, ilẹ̀ ẹ̀rọ,
Ìlàrọ̀. Oh, no, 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 kì í ṣe bíi pátápátá bẹ́ẹ̀ yẹn.
ah,
Àti forí lórí àti àbí kí ni a mú wá?
On behalf of èmi àti àwọn ọ̀rẹ́ mi àti bẹ́ẹ̀ arrange 150,000.
Rárá sá.
Subsequently, àwọn tó máa bá wá nǹkan mi.
Ewo màmí. Ẹ̀jẹ̀ sá màmí kú ni.
Àmọ́ màmá yẹn ní bá sórí 150 yẹn, kẹ́nì kankan wá tó rí 50,000 yẹn dá. Ah, ikùn mú ọ̀tún fẹ́ bọ́ sí tòsí.
ilẹ̀ ẹ̀rọ,
And ẹ ò ní láti entertain fi ẹ ṣe bọ́kọ ẹ ní. Ó máa gbìyànjú, ó máa ṣe mọ́.
Daddy, òun náà mọ̀ pé àsìkò yìí náà gbogbo ẹ̀ ìlú yìí ò dáa.
No Sikira, no Sikiru.
Bọ́dì lẹ̀ rí sa ẹ̀ rẹ̀ engine.
Ọlọ́run mi o.
sìgáàrí obìnrin o.
Sikira ereko.
Ah, anyway, o lè wá bí mi lé bóyá mo lè rí any further assistance láti ṣe fún ẹ.
Ọlọ́run.
Ṣé o ti gbọ́, my dear?
Òun ni òun ló sọ o. Lásìkò yìí, no Sikira, no Sikiru lọ́dọ̀ tèmi. Mi ò lè sọ lọ́jọ́ iwájú, àdúrà ni mo máa gbà tọ́lọ́run bá ṣe, tàdúrà ẹ̀ bá gbà, mo lè tún padà rántí ẹ. Ipò ọmọ olókùú bíi ọdún 3 sẹ́yìn tá a rí nǹkan ṣe fún. Ó possible, but lọ́dọ̀ tèmi ó lè lọ bóun lé àbí. So sorry ẹ. Ẹ dẹ̀ já mọ bẹ bá ṣe fẹ́ ṣe ká kàn gbọ́, a lè wá fìjókòó yẹ yín sí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, àtẹ̀fíjó yẹ wọn sí náà
Ẹ àsìkò yìí ó dà ká má sọ mí.
kò gbájó.
Ẹ já lọ. Ẹ wá lọ fún ní 150, já lọ fún 150 yẹn jọ.
Ẹ kò rí bẹ́ẹ̀ sá.
Já sáré fún ẹ wá lọ fún 150.
Ẹ wò sá, ẹ jọ sá, ẹ jọ.
Ìwọ̀nba tá a ní nìyẹn, ìwọ̀nba tá a ní.
Lọ́ládé, yàwó ẹ dẹ̀ kó ìpalẹ̀mọ́.
Ìwọ wá nìyẹn jàre.
Mo mọ̀ pé èyí tó dáa lọ́lọ́run máa ṣe.
Àmín, àmín sà.
Gbà náà.
Sà, mi ò understand sà. Owó tẹ fún mi yìí.
Ẹ
Owó yìí kéré sà.
10,000 kéré.
₦10,000 nínú gbogbo nǹkan tí mo sọ fún yín, tí mo dẹ̀ ṣàlàyé fún yín, tí mo sọ gbogbo nǹkan tí mo fẹ́ ṣe fún yín pẹ̀lú gbogbo ìṣòro tí mo ní yìí sà, ẹ jọ̀ọ́.
Jọládé, ṣé bí a ti fún ẹ lówó tẹ́lẹ̀, mo kàn fún ẹ lílè yìí pé kó kàn fi kún owó tó wà lọ́wọ́ ẹ so that wàá lè tún fi ra àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ tó fẹ́ ṣe. 10,000 ṣòwò kékeré náà.
Bọ̀ sà, ìgbà tẹ́ ti mọ̀ pé 10,000 lẹ fẹ́ fún mi, pé 10,000 lẹ ní agbára àti fún mi, kí ló dé tẹ́ jẹ́ kí mi àti yín jọ ní nǹkan pọ̀?
Kí ló bá dínú kémi pẹ̀lú ẹjọ́ ní nǹkan pọ̀? Ṣé nǹkan ìgbà tá a jọ ní nǹkan pọ̀, ṣé mo pẹ́ rárá ni?
Ẹ̀pẹ́ ẹ̀pẹ́ ẹ̀pẹ́, kí ni ìyàtọ̀? Ẹnu ẹ sọ̀rọ̀ sí torí ẹ sọ pé ẹ̀pẹ́ ẹ̀pẹ́, kí mi ò understand nǹkan tẹ́ ẹ sọ sà. Ṣé bí mo rò bí torí pé ìyàtọ̀ rẹ̀ mi jọ ní nǹkan pọ̀ lè ṣe fún owó tó pọ̀ tó yẹn sà? Mo dé sí try, ṣé mi ò try so?
Wo, look here, my dear, èmi pẹ̀lú ọ̀rẹ́ ẹ àjọ ní nǹkan kan pọ̀. Ó kàn jẹ́ pé ńgbà tí títẹ ọ̀rẹ́ ẹ ṣẹlẹ̀, ó bá owó lọ́wọ́ wa. Ìgbà títẹ ẹ dẹ̀ ṣẹlẹ̀,
Mo bá yà lọ́wọ́ yín. Ìgbà tí tèmi ṣẹlẹ̀, ìyá ni mo bá ìyá rẹ̀. Ẹ wo bí gbogbo orí mi ṣe rí, ẹ mo yẹn làágùn sà lórí pé mo fẹ́, mo like yín, mo like yín sà, ẹ ṣàánú mi sí sà, torí mo nífẹ̀ẹ́ yín ni mo ṣe jẹ́ kí mi àti yín jọ ní nǹkan pọ̀ sà.
kò bó.
Ẹ jọ̀ọ́, ẹ fi sí ewu àpò yín sà.
Ìwọ ṣe ṣó fẹ́ rob mi ni?
Àmì òṣèlè
O like mi.
like yín gan.
O ṣe ti sọ yẹn fún mi látọjọ́ tó ti pẹ́. Ìsìn ló ṣe àmọ́ ipò o like mi. Wo, look here, 10,000 yẹn, wàá gba drum, wàá gba tent, wàá gba chair, ó lè gba kámẹ́rà gan tẹ máa fi shoot. 10,000 ṣọmọdé jọ, my dear. Ọkọ ẹ tó gbé ẹ sílé, èló ló fún ẹ? Ìgbà tá a sọ pé èló ló ní, ńṣe kọ́ ló ń tẹ́wọ́ ni. Àtúwà fún ẹ ní mo bẹ́ẹ̀ fèní sí owó tá a dá fún ẹ, o tún sọ pé yẹn ò tó. My dear, bọ́lẹ̀ nu mọ́tò mi jàre.
Mo mọ̀ kẹ́ wà important ju bọ̀bọ́ yẹn lọ, yín lè wà important sí mi jù sà.
Ṣé lọ́wọ́lọ́wọ́? Àrẹ òyà. Bọ́lẹ̀ nu mọ́tò mi jàre. Má worry. Tó bá ti ń jó lójú aago, màá tún nu ẹ lówó. Ṣùgbọ́n my dear, pàdé palẹ̀kùndé oníranù.
Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn ló tọ́. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o. Ìtẹ́lọ́rùn bàbá ìwà o.
Mo gbà pé mo ti ṣe mistake fún ti màámi. Màámi ò padà yọ owó fún mi. But mo need láti lówó. Mo gbọ́dọ̀ lówó. Bóyá kí n ṣe oògùn àwúre àbí kí n ṣẹ́ṣowó. Mo ṣàgbọ́dọ̀ lówó ṣáà ni. Mo jèrè. Mo jèrè tó yẹ pé mi ni mò ń fún lówó, tí mò ń fún láṣọ, tí mò ń fún ní everything, tí mò ń introduce ẹ̀ séyàn. Òun ló jẹ́yàn léni tó wá ń fi mí ṣàkọ. Tó ń jèrè ọ̀rọ̀ lára mi. Ní èmi. Ah! Mo gbọ́dọ̀ lówó o. Mo gbọ́dọ̀ lówó. Màá ṣẹ́ṣọ owó ṣáá ni. Ah! Èmi. Èmi. Ah! Mo gbọ́dọ̀ make it. Mo ní láti jẹ́yàn. Ah!
Agbe ní dasọ nílẹ̀ káró, àlùkò ní dasọ tiẹ̀ lóde ìkosùn, lékèlèké a máa dasọ tiẹ̀ lóde ìkẹfun. Ológbò dúdú rọ̀gbọ̀dọ̀ tọ́ba gorí àjà bó ṣe ń wara ayé bẹ́ẹ̀ ní wara ọ̀run. Ológbò dúdú jọ́ kìíní àná ya lọ́rẹ̀ wò wá. Ọmọ sí o, ọmọ mi, òbí ibi tó ṣàlàyé ọ̀rọ̀ ara rẹ dé, àwọn tó láyé wọn ti fi hàn mí jù bẹ́ẹ̀ lọ. Orí àpèsìn lórí tó gbé wálé ayé, èèyàn tí ọmọ bọ̀ tílé ọmọ rọ ń lò sàòkè dá ọ. Àmọ́ àsìkò rẹ ni ò tí ì tó, àsìkò rẹ ni ò tí ì tó. Wàyí ò tó ti wá dọ́dún èmi, eégún burúkú abitakólì lẹ́yìn. Òbí wọ́n sọ̀rọ̀ rẹ dayọ̀, wọ́n sọ̀rọ̀ rẹ dayọ̀. Ìyá rẹ ni ó ṣàtọ́kùn bó ṣe jẹ́ èèyàn, ìyá tó bí ọ. Tó ti gbọ́, tá a bá ti po nǹkan ọ̀hún pọ̀ mọ́ra wọn tán, ìyá rẹ ni ó lò fún ọ. Àmọ́ bọ́bá wá ṣe pé ò ní ìyá láyé mọ́, ibà ọmọ ṣòkòtò wèrè wọn ìpààrọ̀ rẹ̀ tí ó fi gbó bó ṣe bá kú nù.
Ah, bàbá, mo ní ìyá. In fact, mo fi wọ́n lẹ̀ sílé kí n tó wá bíbá yìí ni.
Ò níyà?
Bẹ́ẹ̀ ni.
Yóò dáa fún ọ.
Àmín.
Ọyá fọwọ́ rẹ kanlẹ̀ kó o fi kàyà rẹ lẹ́ẹ̀mẹ́ta. Ìyá rẹ sì wà. Olóríire ọmọ ní ọ. Kẹsẹkẹ mọ́ mi owó dé. Sọ bẹ́ẹ̀.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mọ́ mi owó dé.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ máa mi owó dé.
Ẹ̀yin ìyá mi Ajíbọ́lá Ajímọ̀jẹ̀ nǹkan tó léegun, ẹ̀yin ìyá mi àjẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín, ọjà dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ máa wọ báyìí. Fẹ́ bẹ́ẹ̀ kó méjèèjì rẹ kúnlẹ̀. Máa wo kíní burúkú yìí.
Ẹ ṣé gan, ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé o, wọ́n máa rí yín bá o.
Ìyá mi Ajíbọ́lá ọmọ ẹ̀dán ọ̀rọ̀ gbẹ́nu lédì mọ́ lóyún yùmùyùmù, wọ́n ní ó fà pèrè tẹ́.
Sá.
Ọ̀gbọ́n Yorùbá ọ̀dà dìde ojókòó, dìde ojókòó. Ayin wá wo bí ó kú okú nìbọn tó máa ń ró o. Nínú iṣẹ́ tó rọrùn jù tẹ́mi máa ń ṣe náà yìí, ìkànnù rẹ̀ ló gbé wáyé. Ọ̀yá ta kán kọlọ rẹ̀ mú ìyá rẹ̀ wá. Bí ìyá rẹ̀ bá ti dé bí ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀.
Ẹ ṣé bàbá, ẹ ṣé gan.
Ọ̀jẹ̀ èèyàn, ọ̀jẹ̀ èèyàn, mi mọ sọ bẹ́ẹ̀, èmi mọ sọ bẹ́ẹ̀.
Ẹ ṣé.
Àwọn ìyá mi ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ọ̀rọ̀ gbẹ́nu lédì mọ́ lóyún yùmùyùmù.
Yé! Mo dáná! Mo rí rẹ! Mo dáná! Mo rí rẹ! Mo rí rẹ!
Kí ló ṣẹlẹ̀? Ah, yé! Mo rẹ ní sùúrù rẹ̀ máa parẹ́. Kí ló ṣe? Kí ló ṣe? Ṣé mo fi gbá ni?
Ní sùúrù, wo fúnra ẹ̀. Ó ti rí.
Gauge.
Ọmọ, wọn náà mọ̀ pé poni.
Ẹ kò lè sí ibi tó wà tẹ́lẹ̀, mo ti jáde, mo ti dé.
Ah! Mo dáná.
Mo ti jáde, mo ti dé, kò lè sí the same place.
Mo rí ire, kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ó fẹ́ sọ mí dolórí burúkú ni.
My dear.
Yes, kí ló dé tó fẹ́ da gbogbo nǹkan tí mo plan sí ìgbésí ayé mi, ètò ìgbésí ayé mi tí mo ti tò lẹ̀, kí ló dé tó fẹ́ dàrú?
My dear, epo ibi tí epo wà tẹ́lẹ̀ o lè expect pé kó ṣì wà ńbẹ̀, mo ti gbé jáde náà.
Ah, mo jẹ́ ibi tó dágbére fún mi kọ́ ló ń lọ ni. Mo mọ̀ pé láti bí báyìí sí ibi tó ń lọ ò lè lò ju 12 litres lọ. Nísìnyí bí mo ṣe rí yẹn sìn, ó ti lò bí 16 litres. Ibo ni kí n kọ 4 litres tó kù sí? Dáhùn!
Kò lè wí mí náà kí n máa ju epo dànù, but ìwọ náà mọ olùtàwá yìí now. There's traffic here and there.
Mo ríire, mo ríire, Ọlọ́run má fi ẹ́ ṣàgbàná fún mi. Mo ríire, mo ń ṣiṣẹ́ fowó ìní. Ó dẹ̀ mọ̀ pé tí bá ti fill up tank yìí báyìí sí, 2 months ló máa lò. Nísìnyí ó ti affect week yìí, the entire week ó ti affect ẹ̀. Bó ṣe wà yẹn ṣe, mi ò ní lè jáde mọ́. O ti mú tiẹ̀, o ti fi kó bá mi pátápátá. Mo ní, why you doing this to me? Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ? Tí bá ṣe ẹ pè mí, kó bá mi wí, kó sọ fún mi, máa bá tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, máa da gbogbo ìgbésí ayé mi, gbogbo plan ìgbésí ayé mi tí mo ti tò, má dàrú.
But mi ò mọ epo yìí náà, mo wá.
Ó mọ epo, ó mọ epo. Mo ríire, ìkà ni ẹ o, bàbá ìkà ni ẹ, ìkà gidi ni ẹ. Ọlọ́run á lè dà fún ẹ.
But ní sùúrù náà, ṣé
Now, mi ò lè jáde mọ́ sí.
Ẹ O ò jáde mọ́?
Mi ò lè jáde mọ́. Báwo mo ṣe fẹ́ jáde nígbà tó ti lo epo? Epo tó yẹ kí n lò, ó ti lò ó. Báwo mo ṣe fẹ́ jáde?
No, ní sùúrù náà, má bínú. Ṣé o pé ìta gbangba la wà, yàrá nìkan dẹ̀ kó là ń gbélé?
So?
Ẹ ó ṣe máa embarrass mi báyìí. Ṣé kò ṣe nǹkan tí mo rò ló ṣe wọ ọmọkùnrin? Ṣé o ti ṣògùn owó ní tọ́wọ́ sí pé ìyàwó ẹ̀ gbọ́dọ̀ ná owó ẹ̀ torí kò jẹ́ mi gbogbo bó ṣe ń ṣe yìí? Kí ló ṣẹlẹ̀ náà? A lè gbélé, àmọ́ ṣe, a lè gbégbá, má fọwọ́ kàn, má lò tán, má jẹ́ kó tán, kíní kan. Gbogbo nǹkan tí o bá ti rà, tí o bá ti lò, ó máa tán ni nà án. Gbogbo títí ẹ kí tí o epo yẹn sì bí mo ṣe jáde yẹn, ó tún máa lọ sókè sí ni, kò ní wálẹ̀.
If you fail to plan, you are planning to fail. Àní ìgbésí ayé mi, mo ti plan ìgbésí ayé mi, kò ní dàrú. Mi ò dẹ̀ nígbà kó dàrú. Mo ríre, ariwo oṣù tó ń pa yìí kò make sense. Yeah, ó fẹ́ bà tèmi jẹ́ pátá nìyẹn. Ọlọ́run dẹ̀ ní fún ẹ ṣe, Ọlọ́run ní fún ẹ ṣe. Wọ́n wọ̀nyẹn and ṣé wọ́n ń sìn ṣorí ń sìn tó epo tó yẹ kí n lò fún 2 months, ó ti wà affected. Ìdí nìyẹn tí mo ní ṣèlè jáde lénìí. Yes, torí tí bá lo tèmi yìí sìn tí mo ń èwo ni màá lò lọ́la, èwo ni màá lò lọ́tùnla? Ṣó ti rí? O ti get the point mi sìn. Ọlọ́run á bá mi dá fún ẹ, I'm telling you.
Nǹkan mi ti ṣe arákùnrin. Nǹkan mi ti ṣe arákùnrin. My dear.
Ọ̀rọ̀ ẹ wá sún mi o. Ó ṣe jẹ́ pé ìgbà tó rí solution sọ̀rọ̀ ayé ẹ̀ ní mọ́mí ò wá sí láyé mọ́.
Ó ti sú mi. Àfi bí ẹni pé wọ́n ń ṣe mí ni. Ìjọba ni mo ti fẹ́ rí ìyá báyìí ní táìmù yìí.
Kò yé mi náà o, torí bó ṣe jẹ́ pàsìkò kan náà gan ni ìyá méjèèjì kú sí, ó sì máa ń yà mí lẹ́nu dì sí, torí mi ò understand. Ṣé bí ká pé àtẹ̀mí wà láyé ń sìn, àtúmọ̀ nǹkan tá a tún máa sọ.
Òun jèrè, kí ló máa ṣe fún mi báyìí? Ó tiẹ̀ ní solution kankan tó tiẹ̀ lè prescribe fún mi.
Kò ṣe pé kò sí solution o, solution wà. A máa rent ìyá ni. Solution ló wá sọ tó rò pé kinní bẹ́ẹ̀ yẹn. Wọ́n rent ìyá. Ṣé o mọ̀ pé máa rent ìyá ni?
Ah, mi ò mọ̀ o. In fact, this is the first time tí mo máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn.
Gbogbo nǹkan ló mọ̀ ní tiẹ̀. Lẹ́yìn kò wọṣọ, kò ṣakọ, kò ṣe fàájì, ó tán, ó já. Ṣé ìwọ mọ̀ pé àìmọye wedding tá máa ń rí yẹn, wọ́n máa ń rent àwọn òbí wa bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni, tó bá rí pé àwọn lọ fẹ́ lówó, pé àwọn òbí àwọn wọ category wọn, wọ́n máa lọ rent òbí wá síbẹ̀ ni.
Mi ò gbọ́ rí o.
Ó dà, wọ́n fẹ́ gbọ́, wọ́n rent ìyàwó. Wọ́n rent ìyàwó. Bó ṣe rent ìyàwó náà lọ rent ìyá. Kí ni big deal níbẹ̀? Àmọ́ ṣòro tèmi ní ni pé ìyá yìí category ni àwọn ìyá tá à ń sọ yìí. Ìyá 5,000 wà, wàá bọ́ sí ọwọ́ àwọn Ìṣàkí àti Èdè, wàá rí ìyá 5,000 bẹ́ẹ̀. Tó bá wá bọ́ sí oní 10,000, wàá súnmọ́ bí ọwọ́ Òṣogbo mọ́bàdàn. Tó bá wá wá bí 50,000, wàá bọ́ sí bí ọwọ́ Ìdímù àti Ìyànàpájà. Tó bá wá níbi 500,000, àwọn ìyá mi Lẹ́kì àtọmọlé àti Màgódò sẹpẹ́ náà wà ń bẹ̀. Ìjọba fẹ́ ni kò mú.
Mo jèrè, ó dàbí àwọn ìyá Ṣakí yẹn ló máa dà fún mi o, àwọn ìyá oní ₦5,000 yẹn. Because bówó ṣe mọ lògùn mọ. Mi ò ní gbogbo 500, mi ò tẹ̀ fẹ́ rí, èmi kọ́ 500,000.
Ìyá 5,000.
Owó pè mí.
Owó yìí náà ni, àti wọ́n máa náwó yìí náà ni. Ẹ wá gbọ́, ìyá 5,000 náà tún máa yọ owó, torí pé àwọn tó máa wọ mọ́tò lọ sí Ṣakí àtẹ̀dẹ̀ yẹn náà, wọ́n máa gbowó o.
Ẹ wàá yá mi yẹn. Ṣebí wọ ni.
Kí n tún yẹ ẹ nìyẹn.
Má dá padà.
Mrs. Yáwóyáwó. Ṣáàjẹ́ mi mẹ́ntí ṣu ẹ̀jẹ̀ ń bẹ́ẹ̀ pè.
Má dá padà.
Àkú máa mẹ́ntí tó ṣu ẹja bẹ́ẹ̀ pè.
Ó ṣe.
Òkú ọ̀run làwọn méjèèjì yẹn kò wá lè fi kan nìkan lára.
Má dá padà. Gbogbo tí mo tó ìyá mi máa dá gbogbo ẹ̀ padà.
Mo ti gbọ́.
10,000.
Bẹ́ẹ̀ ni mà.
10,000.
Wò mí o, èmi ò fẹ́ wàhálà o. Èmi ò fẹ́ nǹkan tí èèyàn máa ṣe tó máa di wàhálà lọ́la, tó máa máa gbáyàn kiri, tó máa máa léèyàn kiri, fi ìbọn fàdá léèyàn ká. Ẹlẹ́dẹ̀ẹ́ mi ò ṣe gbogbo orú nǹkan bẹ́ẹ̀ o. Ṣé kò sí wàhálà?
Kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kíkan débẹ̀.
Kẹ́kọ̀ọ́ débẹ̀, kẹ́ sọ fún bàbá yẹn pé ẹ̀yin nìyá mi, ó tán o.
Kò sí wàhálà, kò béwu dé rárá o. Wàá gbọ́ o. Pé mo kúrò ní ilé yìí, mo tẹ̀lé ẹ báyìí dé ọ̀dọ̀ bàbá òun mi mọ̀ tẹ́jọ́ ń ṣe o. 3 hours ni mo fẹ́ lò. Bẹ́ẹ̀ ni èmi ò ń jáde inú ilé, àwọn èèyàn máa ń gbé wá lọ́tún lọ́sì ni. Mi ń jáde, mi ń lọ káàkiri rárá. Ó yẹ kó mọ̀ mí.
Ó yé mi mà, 3 hours yẹn náà ni kò jù lè ju bẹ́ẹ̀ lọ.
Kò lè ju bẹ́ẹ̀ lọ.
Kò lè ju bẹ́ẹ̀ lọ.
Ó ti lọ ń gbà, ó ti lọ kíkọ jẹ́ yẹ ẹ́.
Ẹ̀yọ́ ti tán, kẹ́kọ̀ọ́ jẹ́ ìyá mi. Tó bá ti ń béèrè lọ́wọ́ yẹn ṣáà ní ìyá mi, ìyá mi ní ìyá mi ní, ó ti tán.
Ọmọ mi tiẹ̀ ní ẹ́ lọ́jọ́ tó ti pẹ́ ìdáǹtẹ́. Ẹ dọ́nà, ṣé ò tí ì ṣe ń jí sàn ni mọ̀ láti jẹ́ títí tèmi?
Ah ah, màmá, kò tí ì yá jàre. Ẹ kọ́kọ́ wá mi ṣe nǹkan tí mo ní kẹ́ ṣe yẹn, máa change ẹ̀.
Wàá ṣe ń jí ẹ̀.
Máa change ẹ̀.
Ó ti lọ. Aago 7.
Ok, màá wá gbé yín ṣe gbọ́. Ẹ wò, tẹ́ bá bá mi ṣe dáadáa, tẹ́ bá mi sọ dáadáa, ah ah, màá bá yín fi owó sí i, owó àjò owó yìí lọ. Bẹ́ẹ̀ ni.
Wo fọkàn ẹ balẹ̀, mo ti ṣe dáadáa.
Ẹ ṣe màmí.
Mo ti ṣe dáadáa.
Màá pè yín ṣe gbọ́ àárọ̀ ọ̀la o.
Ó dáa, ó dáa.
Ó dàbọ̀.
Màá máa retí o.
All right ma.
Aago 7 kò gbọdọ̀ kọjá bẹ́ẹ̀ o. Òkàlẹ̀ ó dàbọ̀ o. Lọ́fẹ̀ẹ́ ló fò 10,000. Kí wọ́n tún ṣe ìyá fún yàn 10,000. Irú eléyìí ni màá máa rí ẹlẹ́dàá mi o. Gbogbo ẹ̀yin ọmọ aláìníyàá, èmi nìyá yín o, ẹ máa wá o. Ó ti dá.
Òòjọ́ tẹ́lẹ̀ ní bá tẹ́ ní ẹlẹ́ni wọ́n sùn lè kò sí bá bẹ́ẹ̀ tó jẹ́fẹ́ ní tiẹ̀ sùn lóòrò. Ògbólógbò ewúrẹ́ abi túẹ́túẹ́ lẹ́nu, ògbólógbò àgùntàn abi jọ̀lọ̀jọ̀lọ̀ lọ́rùn. Lọ́dí bá fún àrá, àrá ò máa jà mọ́ jẹ̀bi. Àrá bínú wọnú gbọ́ pàgbà ẹran, wọn ní ìwọ àrá ò ti jẹ̀bi, àrá lòun ò jẹ̀bi. Àrá bínú wọnú bú ọ̀pàgbà ẹja, wọn ní ìwọ àrá ò ti jẹ̀bi, àrá lòun ò jẹ̀bi. Àrá wá bínú wọnú ìlú, ọ̀pàgbà èèyàn, wọn rárá ò ti jẹ̀bi, àrá lèmi ò gbọ́dọ̀ jẹ̀bi. Oníṣẹ́yìn ọmọ orúkọ ẹni ní roni ni èmi làrá ò máa jà mọ́ jẹ̀bi. Gbogbo tí bá sí hàn yín lónìí, n ò ní jẹ̀bi ayé, n ò ní jẹ̀bi ayé. Ẹ̀yin náà ò sì ní jẹ̀bi ayé, ẹ̀ ní jẹ̀bi ayé.
Àṣẹ o bàbá, àṣẹ,
Ìyá wa, ẹ wò mí, ẹ ní bùnìbùnì kẹ́ ẹ bá wọn dójú ẹ̀sìn. Àwọn tí wọ́n láyé wọn ní fẹ́ gbá fún yín lóúnjẹ.
àṣẹ o,
Orúkọ tí wọ́n ń sọ ẹlẹ́dẹ̀ kì í jẹ́ kára ó ní ara ò ní ní yín.
àṣẹ, àṣẹ.
Àmọ́ ǹjẹ́ yín mọ̀ pé màálùú nìkan lẹ́ranko tí máa ń sun mí bọ́tọ̀?
Èmi mọ̀, bẹ́ẹ̀ ni,
Ẹ̀yin mọ̀, àgbàlagbà lẹ́yìn, ẹ̀yin ó tiẹ̀ mọ̀.
èmi mọ̀, ṣùgbọ́n àwọn ọmọ òde ìsìn kò lè mọ̀ kankan.
Àwọn ò lè mọ̀.
Ẹ dákun, bóun lẹ ṣe jẹ́ sí ọmọ tó jókòó yìí?
Àwọn ọmọ ìsìn. Bàbá, kí lẹ̀ ń béèrè yìí? Ẹ dúró ná, ẹ má bínú o, ẹ má bínú o. Ṣé bẹ́ẹ̀ ṣe ń wo èmi àtọmọdé kọ́kọ́ wojú wa papọ̀?
Ẹ mo rí pé ẹjọ́ pupa.
Pupa kọ́ o. Ṣé ẹ rí i pé ó jọ mí gangan ni? Ẹ̀jẹ̀ mi rèé.
Ó dá yín lójú báyìí lẹ́dẹ̀jẹ̀ lé lórí.
Ó lè máa rú yín lójú, ẹ má bínú. Lóòótọ́ ńgbà tí mo wà ní sísí tí mo ṣe fẹ́ máa bí ọmọ, mo bẹ lọ́wọ́n ọmọ púpọ̀ jù, mi ò tètè rọmọ bí. Ṣùgbọ́n ńgbà tó Ọlọ́run máa dá mi lóhùn báyìí, ó fún mi ní ẹyọ kan ṣoṣo àjànàkú tó mi gbó kìjìkìjì. Kò sẹ́ni tí ò mọ ọmọ yìí pé ọmọ kan ṣoṣo tí mo bí kò ní wájú o, kò ní lẹ́yìn, òun nìkan ni mo bí, mo dẹ̀ máa jèrè ẹ̀.
Àmọ́ mo wá kí yín kú oríire. Àwọn orúmọlẹ̀ kí yín kú oríire. Àsìkò tí tó tẹ́ jèrè ọmọ náà, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Sẹ́rí tí n bá gbọ́n fún yín, ẹ má sọ fún mi pé òkun náà. Tí n bá sì sá fún yín lóògùn, ẹ má sọ fún mi pé ọ̀jẹ́. Sẹ́rí lúbúlúbú lúbúlúbú tí ń bẹ lójú Ọlọ́run, ibi ọba kùdé gangan bẹ̀ ni wọ́n ń pè lóògùn. Ọmọ yẹn ọ̀rọ̀ ayé gbé, yẹ ọ̀rọ̀ ayé gbé, yẹ ọ̀là yóò lu orí ọ̀là ló gbé wálé ayé.
Àṣẹ.
Ebe yìí lẹ bí.
Èmi mo bí o, bó ṣe wà yìí kò sí ohun tí mi ò lè ṣe lórí ẹ̀, torí òun ló ń fún mi lóúnjẹ, òun ló ń bọ́ mi, òun ló ń ṣe gbogbo nǹkan lórí mi. Bọ́ bá ní ikú lórí ọ̀rọ̀ ọmọdé bó ṣe wà yìí, mo ṣe tán, mo ṣe tán, àti pé mo sì máa jẹun ọmọ.
Ọ̀dà àbáwọn àbíamọ gidi ni ọ́, o sì ní fojú sunkún ọmọ náà.
Àbí ọmọ ni mí, àmì
Ọ̀yá bí sí ọba pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ̀.
ó ti yá.
Ọ̀yá ẹja lọlé agbára, ẹja lọlé agbára, ẹja lọlé agbára. Ẹ tẹ̀lé mi o, ẹ tẹ̀lé mi o. Ilé ikú la ti dé yìí o, ilé ikú la wà yìí, ibẹ̀ sì ni wọ́n ti ń jẹ́ wárùn. Ibi táwọn ìyá mi ń gbé lẹ́rí yìí o. Àwọn ìyá mi ajímọ̀jẹ nǹkan tó léegun ọ̀rọ̀ gbénú lédì mọ́ róyùmùyùmù. Àwọn ẹyẹ sápòyò orú àrò ní mọ̀gàlè sápòyò ògùn àfijọ́ ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Gbogbo àwọn ògbólógbò ẹyẹ jẹ fún ọmọ ènìyàn mọ́bì ibi tí wọ́n ń gbére. Níwọ̀n àgbà tó jẹ́ pé ẹ ti sọ pé ẹ̀yin lẹ́bi tó sì dá yín lójú.
Èmi ni
Ẹ wo bí gbólóhùn kan bẹ tẹ́mi yín ọjọ́ pé Tí n bá ti ń pè ẹ mọ̀ pé tẹ̀lé mi, tí n bá ti ń pè ẹ mọ̀ pé tẹ̀lé mi. Àwọn àjànú wọ́n wà jáde láti inú ọ̀gẹ̀dẹ̀, wọ́n kẹgba mẹ́ta dání. Tán bá nà yín lẹ́gba kínní, tán nà yín bẹ́ẹ̀ ni wọ́n nà yín lẹ́gba kejì. Àmọ́ kó tó wá di pé wọ́n sọ ẹlẹ́ẹ̀kẹta, abiyamọ gidi nìyá tiẹ̀ o. Mo wá fẹ́ fún ọ ní ìkìlọ̀ kó tẹ́tí gẹ̀lẹ̀ jẹ́ kó gbéyàwó ọ̀rọ̀ lẹ́nu mi. Sọ́gbọ́ bọ́ bá ti ń di òṣùpá mẹ́ta mẹ́ta, o gbọ́dọ̀ máa dín àkàrà. Àkàrà elépo ní o, kó o fi máa ṣèrántí abiyamọ gidi tó fẹ̀mí rẹ̀ lẹ̀ fọmọ rẹ̀. Tó ti gbọ́, tá bá ti wá nà yín lẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kẹta òun, bàbá ṣe pẹ́ yín lẹ́bí, kò sí ní tí ó ṣe yín. Àmọ́ bàbá ṣe pẹ́ yín kọ́ lẹ́dẹ̀jẹ̀ lé lórí, ẹ kú bá já ṣe kú tó ń tò gbóró, ẹ kú bá gẹ̀rẹ́ ṣe kú tó ń tàgbàgbà. Igúnnugún ayé tó ń gbẹbọ wàá gbẹbọ, àkàlàmọ̀gbò tó ń bẹ lóde ọ̀run ọyá wàá gbẹbọ, ọyá ọ̀rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Bàbá bàbá ní ẹni sùúrù, ẹni sùúrù. Kí ni mo ṣe lórí ẹ̀ lò? Lórí ẹ̀ lò.
Ẹ jọ̀ọ́,
Tí mi ò bá bímọ láì ṣe mi ò léèyàn ni.
máa fún yín lówó tó tówó, màmá fún yín lówó gidi.
Lọ́nà ọ̀run, lọ́nà ọ̀run, wà fún mi lówó tó tọ́wọ́ lọ́nà ọ̀run.
Ẹ má sọ mọ́ mi.
Ó bẹ̀rù Ọlọ́run ọmọdé yìí, ó bẹ̀rù Ọlọ́run.
Ó kúlùkùlù sẹ́gbẹ́.
Bàbá ẹja jẹ́wọ́, bàbá ẹja jẹ́wọ́, ẹja jẹ́wọ́. Ẹ wò mí bímọ bẹ́ẹ̀ ṣe ń wò mí. Mi ò bímọ, ẹbẹ̀ lọ́hùn gidi ni mí.
Ẹ ń bẹ́ mi yín ti sọ̀rọ̀ yìí ká tó jáde kó nù ilé.
Sẹ́yìn ò ṣe gbé múgùn rárá ni. Ẹ ṣe gbé múgùn ni. Ẹ ẹ ẹ ah ah wèrè ni wọ́n mọ̀ yìí o.
Ilé ikú lẹ wà yìí. Ibẹ̀ sì ni wọ́n ti ń jẹ́wọ́ àrùn.
Ilé ikú tó mú mi wá yóò dá o.
Màmá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́, màmí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ ọmọ yóò ṣe èèyàn o. Lórí 10,000, 10,000, 10,000, 10,000 náà fi.
Ẹ̀yin kọ́ lẹ́bí.
Èmi kọ́ o, ọmọ yẹ, ọmọ yìí mọ̀ yẹ, ọmọ yẹ.
Mami, ẹ jọ̀ọ́, má fi mí sílẹ̀, ẹ jọ̀ọ́, ẹni ìyá mi, màmá, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ bí mi, ẹ jọ̀ọ́, bàbá, ẹ
Ooo, eléyìí ọmọ yẹ,
Ó rèé o.
jọ̀ọ́, bàbá,
ọmọ yẹ,
Ẹ wá yín.
ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, màmá, ẹ má sí lọ, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n, mami,
ọmọ yẹ, ọmọ yẹ, ọmọ yẹ, ọmọ yẹ, ọmọ yẹ. Mi ò bá máa kọ́ ní ẹ̀ṣẹ̀ mímú.
Kémi ọbọ̀ bẹ́ẹ̀.
Àwọn olórí burúkú máa ṣàǹfààní ẹ̀dá.
mami, ẹ jọ̀ọ́.
Awo káwo lẹ pè mí. Awo tí fi wọ́n pàdé ìmọ̀ lẹ pè mí. Ṣé bá yín ọmọ pé tójú tì yẹ́ làpàrọ̀ bí ń rí na. Èmi tí mo ti mọ̀ pé gbogbo ń tẹ̀sí pátá bá dé àyín yóò tú. Ọ̀sá ìtura gbogbo aláwo tó ń bẹ́lẹ̀ ilé mi, èmi kúlúkúlù sẹ́jọ́ tí balùwẹ̀ sẹ́ wọ̀wọ̀. Ewúrẹ́ tèmi ò séwì láyọ̀ mẹ́rin kó dáná rú. Ẹ dà mí mọ̀, ẹ dà mí mọ̀. Tọ́ ọ bá tún sọ pé kí n má bínú mọ́, wọ́n ṣe nǹkan tó fẹ́ fún ọ. Kọ́ ní bá láìda ni wọ́n mọ̀ yìí. Ìwọ gangan láìda tó ń gbénú ọmọ èèyàn tó fi ń gbé èèyàn láláìda o. Ó rí pé ká níwọ̀ yìí, ọ̀dájú ọmọ sì ni ọ́. Ìyá tó bí ọlọ́mọ ó sì wò sòsò ó sì fún lọ́rùn pa. Torí kí ni? Gbọ́dọ̀ tí o lérò pé wọn ò tiẹ̀ ní mọ̀ ni? Wọn ò ní mọ̀. Àwọn èké ló pè mí ni. Kó o tó dé àhín gbogbo tó ṣe pátá mo ti rí. O tún wá lọ rèé dàbí ọgbọ́n, ọlọ́rẹ̀ẹ́ gbé yín wá yín ń sẹnu bàlàbò ló ń hàn yín, ló ń dẹ̀jẹ̀ lélẹ́rí. Bàbá ẹ̀ rí pa àjọra wa. Sànpọ̀nà ní ọ̀pá ẹ̀yìn méjèèjì. Ayé ìka ni ó. Ìwọ gangan làìdá tó ń gbénú ọmọ èèyàn tó fi ń pè yàn láláìdá o. Tó ọ̀bàdé èèyàn sọ fún èmi ti sọ fún ọ ní àyín. Ṣé ìwọ ọmọ báni tó bá pa gúnugún onítọ̀hún ò ní kádùn? Bẹ́ẹ̀ sì lè yàn kéèyàn tó bá bá kàlàmọ̀gbò onítọ̀hún ò ní kó sùn. Tẹ́ ẹ bá wá lọ rèé péjọ, tẹ́ ẹ lọ rèé pòbúkọ, wérewère ló tọ̀ wọ́n bá kú. Ọ̀dájú ọmọ ní ọ́, ìkà ní ọ́, ìwọ gan ni kàńdá tó ń gbénú rẹ̀ sí. Èèyàn kéèyàn.
Bàbá, ṣiṣẹ́ ni. Mo gbà pé mo ti ṣiṣẹ́, bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. Ẹ má jẹ́ kúkú báyìí, ẹ jọ̀ọ́, bàbá.
Kí náà pè báwọn?
Solution ṣàyè sọ̀rọ̀ ayé mi.
A ní ọsọ Yorùbá rẹ̀.
Ẹ bá mi jẹ́ kí ilé ayé mi dáa, bàbá.
Ọ̀fẹ́ káyé rẹ̀ ó nítumọ̀. Ọ̀fẹ́ kórè àpèsè tó mú wálé ayé kọ́ wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀fẹ́ bá wọn jókòó sáàrin àwọn ọlọ́lá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bàbá.
Bí ẹ bá ṣe pé mo ro bó ṣe jẹ́ sí mi, ọyẹ ń sọ dídàkudà hàn yín ni. Ẹ̀yìn àmọ́ kọ̀ wá sí nǹkan tó burú mbẹ́. Ìbọn gbọ́dọ̀ àwọn Yorùbá máa ń sọ pé àlọ́ lámilámi lè yẹn mọ́ rí ẹnì kan kì í rábọ̀ rẹ̀. Ọ wà lọ rè wá lámilámi òun wá láàyè ẹyọ 5. Ó sì mọ́mọ́ onílé, ọ lọ rè wá 12, àtẹ̀dùn àrá 100. Sórí tí wọ́n bá ti rí gbogbo ẹ̀ tó kó dé àyín, àbùṣe bábùṣe, ó jókòó sáwùjọ àwọn ọlọ́lá. Àmọ́ tó o bá rí ọ̀yà wèrè nílẹ̀ yìí wọ́n gbọ́ lókè òkun. Wèrè ni ó gbajúmọ̀.
Má jẹ́ ìyá wèrè, bàbá.
Èmi kọ́.
Ẹ jọ̀ọ́.
Ó ti lọ rè wá wá.
Mo ti lọ. Ọmọ ló kú wọn wá.
Ó dájú ọmọ tí ń fi kán mẹ́kọ.
Jọládé, ó máa burú lẹ́dàá o. Ìwọ pé àtòbí ẹ lọ́mọ. Ah, tíyàn bá rí ẹ tí ò bá sa ikú máa pẹ́ ní náà o. Ó pààyẹ́ ẹ, ó wá lọ pààyẹ́ ẹ nítorí mi. Torí kí ni? Ikú tí ìyá tèmi kú, ikú Ọlọ́run ni. Ó ṣàárẹ̀ ní fẹ́rẹ́fẹ́, Ọlọ́run dẹ̀ ní kó máa lọ, kó máa lọ sinmi. Ó dẹ̀ lọ sinmi.
Ó dẹ̀ ṣàánú fún mi through àwọn tó fún mi lówó. Ó wá nítorí pé wọ́n fún mi lówó, ó wá lọ pàjẹ́ kó ba lè rí owó. Òun ṣèyàn, òun ṣèyàn. Wá gbọ́ mi o, ṣe láti wákàtí ìlọ báyìí mo ti defriend ẹ̀.
Ah, má ṣe yẹn jọ.
Ó ṣọ̀rẹ́ mi mọ́ o, ó lè jọ́rẹ́ mi mọ́ láéláé.
Ah.
Tí bá rẹ̀ lọ́nà lé mi wò ó, màá ní kó gbé ọmọ àgbàgbé ẹ̀ ni. Torí irú wọ̀ yìí, tó bá wọ́wọ́ títí tó rí, wàá fi mí, wàá fi ṣòwò. Ṣé wọ́n fi ṣe yín ni? Ẹ rí òtó ṣe dáadáa tó wà òkè tó ní gbogbo nǹkan, ẹ mọ ìrìn àjò ẹ, ẹ mọ bó ṣe ní nǹkan, ẹ ṣàfẹ́ máa tẹ̀lé òun ṣá pẹ̀lú yìí ní a, èmi náà láti ní a. Táyà àti Kẹ́hìndé tán bíjọ́ kan náà gan, wọn ò ní kádàrá kan náà. Orí ni gbogbo nǹkan nílé ayé yìí, orí. Orí tèmi yàtọ̀ sí ti tiẹ̀. Wọ́n á máa kọ́pì kọ́pì kọ́pì. Eléyìí ra gbá, èmi náà fẹ́ rà, ìyẹn ra kiri kan, èmi náà fẹ́ rà. Ṣé dandan ni? Torí yá mi kí wọ́n fún mi lówó, owó àmú ìyẹ́ wá fi ọwọ́ ara wá fi pàjẹ́. Mo ṣáàrí náà lọ́jọ́ náà lọ́hùn tó ń sun okun olórí burúkú ẹkún fake. Nígbà tó ń fẹ́ fún ẹ ní 150,000, oníyè ìyá mi ni ó ṣe bí wèrè. Àṣewó tí wọ́n fún ẹ ló ń pa ilẹ̀kùn, kò ń ṣe ìyá tó kú ló ń pa ilẹ̀kùn. Ẹ̀jẹ̀ ẹ̀ burú. Wá gbọ́ mi, babaláwo tó sọ pé kó lọ mú lámúlámú wá, fake ni o. Bẹ́ẹ̀ ni, ó mọ̀ pé ayé ẹ ti bàjẹ́, kò sí solution, ayé ẹ ti end, caption end ló wà. Èèyàn 100 kò lè mú lámúlámú ẹyọ kan. Wọ́n wá ní kí wọ́n lọ mú lámúlámú márùn-ún wá láàyè, wọ́n á bẹ̀ mí pé solution. Ó ní ìgbésí ayé ẹ̀gàn ò ní solution, ìgbésí ayé ẹ̀gàn òun mi, ìyá ẹ̀gàn ò lè dáríjì ẹ̀. Mi ìfẹ́ rí ẹnu lé mọ́ ṣó ti wá? Ó yá, wọ́n máa lọ. Mo ní kó bọ́ta nílé mi, a lè ṣọ̀rẹ́ mọ́. Ayé ẹ ti bàjẹ́, ayé ẹ ti rún, bọ́ta wá máa lọ. Lọ́ládé.
Mo ti lọ́ọ̀tà.